Kábíyèsí, mo wá ní we are very grateful torí ẹ mọ nǹkan tó dáa, kò dẹ̀ sí nǹkan tẹ́ ẹ lè ṣe láti náwó sí láti get nǹkan tó bá dáa. Mo wá ní gbogbo ẹ̀yin ọlọ́balọ́ba látòrí olójúmù títí lé pátápátá ká mọ́ bàsíkò jẹ́. So nǹkan tá a ṣe lágbára Ọlọ́run yóò ṣeé ṣe fún wa. Ẹsẹ̀ ẹ̀rọ òun lè fi wọlé torí òjò rọ̀, àbí bẹ́ẹ̀ kọ́ sà? Àwọn bàbá wa ló jẹ́ kó ṣeé ṣe bẹ́ẹ̀ yẹn. Kì í dẹ̀ ṣe bóyá pé òjò máa dí wa lọ́wọ́, but kẹ́ fẹsẹ̀ ẹ̀rọ kẹ́ fi ṣe kí ni o, kẹ́ fi wọlé. Ẹ̀rẹ̀ ti ṣe bẹ́ẹ̀, lágbára Ọlọ́run aburú kankan ò ní ṣẹlẹ̀. Ká gbọ́ra wa yé, ká mọ́ bára wa jà, especially àwa tá ń tẹ̀lé wọn. Má jà yìí jà ń tiẹ̀ o. I can say that one very well. So ó jẹ́ bó ṣe jẹ́. Kábíyèsí, àmọ́ra wa, mo mọ̀ pé ohun yín wà. Ẹ ṣeun.
Sísà, mo kí Ọlọ́run ọba, ọba tó lágbára lọ́dọ̀, ọba tó lo ohun gbogbo, tó lè sọ ohun gbogbo, gbogbo agbára ọwọ́ ẹ̀ ló wà. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí gbogbo wa ogun sà. Lẹ́yìn náà, mo kí pírẹsidẹ́ǹtì orílẹ̀-èdè yìí, bàbá wa Bọ́lá Ahmed Tinubu.
Koiki Media bringing the world
Àǹfààní tí mo nílé ní láti wá rí ẹ̀yin bàbá mi, àwọn kábíyèsí wa ń bí, Ọlọ́run lò wọ́n láti fún mi ní àǹfààní yẹn ni. Torí pé mo gbọ́dọ̀ dúpẹ́ lọ gbogbo ẹ̀yin bàbá mi, gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá. Bá ní mo dárúkọ yóò pẹ́, torí pé àwọn bàbá wa yìí, àwọn Ọlọ́run lò láti rí president. Ọmọ rẹ lọ́mọ yìí kò ṣe nǹkan kan. Ohun tó ń sọ náà ni pé àwọn bàbá mi wá sọ fún pé president, ọmọ rẹ ni ọmọ yìí, kò ṣe nǹkan kan. Ohun tó ń sọ ni pé ẹ mọ́ pa ìran mi mọ́, àárí ẹ̀sùn kankan tá a lè kà sí lẹ́sẹ̀. Ẹ jẹ́ ọmọ bọ̀ nílé kó wá mójú tó ṣe kù. Ká dúpẹ́ fún àwọn bàbá tí wọ́n lọ, ká tó wá dúpẹ́ fún president tó gbà. Tí ó bá gbà, kó sí tá a ṣe. Ọdún 5 rèé tí mo ti wà lẹ́yìn odi lẹ́sùn pé ẹ mọ́ pa wá, ẹ lè pa wá, àwọn ò lè ṣe ohun tẹ́yìn ń ṣe yìí nílùú yín. Ká wà lórí oko wa, nulẹ̀ wa. Àyè bàbá wa ní àyè gbé nulẹ̀ ẹni ká fọrùn rọ́ lẹ máa ń wí. A sì wá wà nulẹ̀ wa tí ẹ wá pẹ́ ìjí wa gbé ká mọ́ lọ gbé mílíọ̀nù mílíọ̀nù wa nílùú tọ́lọ́ba tó níjòyè. Àdúpẹ́ pé president wa gbọ́. Ọlọ́run jẹ́ kí ẹ̀mí wọn gùn. Ìjọba ẹlẹ́ẹ̀kejì tí ń bọ̀ yìí, kọ́lọ́n fi rọ̀ wọ́n lọ́rùn, torí pé bàbá Tinubu wọlé ẹlẹ́ẹ̀kejì, gbogbo wa náà la mọ̀ yẹn. Nígbà jẹ́ pé àwọn ará wájú ṣe mẹ́jọ mẹ́jọ, bàbá ní ó ṣe mẹ́jọ, yóò ṣe mẹ́jọ, yóò ṣe mẹ́jọ. Àlùbáríkà àwọn bàbá tó jókòó yìí, torí pé àwọn bàbá yìí, òṣèlú ló dé ní nǹkan dàrú. Wọ́n ní ọba ba lórí ohun gbogbo ni lẹ́yìn Ọlọ́run. Àwọn bàbá tó kàn rèé, tí wọ́n bá sọ pé báyìí ni, ó gbọ́dọ̀ rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n gbà tí àwọn olóṣèlú dé, wọ́n da wọ́n yí nǹkan po, wọ́n tọ́ bọ̀ bọ̀ wọ́n ṣe tọwọ́ bọ̀ náà, àṣẹ yẹn sì ń bẹ ń bẹ. Ṣùgbọ́n àwọn bàbá ìrònú, àṣẹ tí ń bẹ lẹ́nu wọn, wọn ò gbọ́dọ̀ fi ṣépè fún àwọn ọmọ tí wọ́n ní, torí pé ohun tí wọ́n ń jọba lé lórí náà ni àwọn aráàlú. Ìjọba lé lórí wọn pé wọ́n jọba tó dáa náà ni àǹfààní tí wọ́n Fèmí láti wá pé ká wo nǹkan tá a lè ṣe sí ọ̀rọ̀ ààbò ìlú wa, torí ìlú wa níbí, ìlú mi ni, ìlú mi ni.
Koiki Media bringing the world closer to us.
Gbogbo ẹni tí wọ́n bí wọ́n bá ti ń sọ èdè tí mò ń sọ lẹ́nu yìí, ìlú mi níbẹ̀. Ẹ rí i pé àwọn bàbá wa, bàbá yìí, bàbá mi tó jókòó nísìn, wọ́n bí ọkùnrin, kò ní jẹ́ kan, kò ní jẹ́ méjì, wọ́n sì bóbìnrin. Àwọn ọmọ táwọn náà bá bí, omi ó lọ Amẹ́ríkà, ètí ó lọ London, ètí ọmọ lọ gbé Ìbàdàn, ètí ó gbé káàkiri káàkiri, wọ́n lọ tẹ̀dó síbẹ̀. Bí Yorùbá ṣe tẹ̀dó kiri nìyẹn. Ìran kan náà ń gbogbo wa, bàbá kan ìyá kan náà ló bí wa, táwọn bàbá mi mọ̀ bẹ́ẹ̀. Ìdí nìyí táwọn bàbá yìí fi wá wò pé à ńgbà tí a ti jà fún wọn tó lómìnira, ìgbésẹ̀ tó ń gbé láti lẹ̀ fún ààbò ilẹ̀ Yorùbá, fún ààbò àwọn ọ̀rẹ́ rẹ̀, ọ̀ gbọ́dọ̀ dá dúró. Inú mi rẹ̀ dùn pé bàbá mi kan ń bẹ ń bí, bàbá wa yìí, nígbà tí wọ́n ń ṣe ètò Bí a ṣe ṣètò security alábùjá àtàwọn bàbá wa Olúgbọ́n, kọ́lọ́njẹ́mi ogun. Ẹ bá mi ṣe kábíyèsí gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ bá mi jẹ́ kí kábíyèsí ti bàbá mi ó rinlẹ̀ torí ìlú ọlá wa. Ẹ bá mi ṣe lẹ́ẹ̀kan sí i. Ẹ tún bá ń wí dáadáa. Adọ́gbẹ́ lórí bàbá. Nígbà tí àwọn bàbá wa Olúgbọ́n ti ilé gbọ́n tí wọ́n ń ṣètò, wọ́n ń bá president sọ̀rọ̀, mo mí ti bàbá mi ń bẹ̀ ní kábíyèsí mi ń bẹ̀ ń jọ yẹn, wọ́n jọ ń fi ọ̀rọ̀ yẹn jomi tó rọ ọ̀rọ̀ wípé nígbà tí àti fún Sunday lómìnira ń sìn, a gbọ́dọ̀ ṣètò bí a ṣe ṣe security ilẹ̀ Yorùbá tí yóò fi dúró só lè sí. Bàbá mi ẹlẹ́ni mi bẹ́ẹ̀ bá ti fún mi láṣẹ tí mo ní àtìlẹ́yìn president tí mo lẹ̀ níta àwọn bàbá mi tó jókòó yìí, Fúlàní ò lè jí wa gbé mọ́.
Ọmọdé
Wọn ò lè jí wa gbé torí pé àwọn tí ń jìyàn gbé yìí, wọ́n yé ṣe sìgìdì, wọ́n yé sàǹjọ̀nù, èèyàn bíi tiwa ni wọ́n. Ìbọn tí wọ́n gbé lọ́wọ́ náà fi ń dẹ́rù àwọn bàbá mi àti ìyá mi lórí oko. Ohun tó sì gbé lọ́wọ́ yìí, àwọn bàbá wa yìí báwọn gbé sakabula lọ́wọ́, á gbà pọ́n táwọn gbé lọ́wọ́ yẹn pẹ̀lú rọ̀
Ọjà.
pẹ̀lú ètò. So president wa ní ká ṣètò bí èèyàn 50,000.
Koiki Media bring the world
Mo ní bàbá mi á rí jù bẹ́ẹ̀ lọ, àwọn wàwẹ́ á rí jù bẹ́ẹ̀ lọ. Tọ́ba rí bẹ́ẹ̀ lọ wá, tọ́ba wá wá, ọ gbọ́dọ̀ gbé ìgbésẹ̀ yẹn ní kíákíá tó gbé gbogbo Kogi ní o, Kwara ní gbogbo ilẹ̀ Yorùbá tí jẹ́lẹ̀ Yorùbá kálàáfíà wà. Mo dẹ̀ fi ń dẹ́ bàbá mi lójú pé kọ́lọ́ ń jẹ́ bàbá Tinubu, mi ò ní dójú tì wọ́n rárá, mi ò dẹ̀ ní dójú tẹ̀yìn bàbá mi.
Koiki Media bring the world closer to doorstep.
Bí mo ṣe wá yìí nísìnyí, inú mi dùn pé mo àwọn bàbá wa, bàbá mi Ibrahim, wọ́n ti ń ṣe gudu méje àtàwọn tẹ̀ yẹn, wọ́n ti ń ṣe, wọ́n ti ń ṣe. Ṣùgbọ́n àfọwọ́kùn tèmi pẹ̀lú wọn yóò tún wọ́n dàbí pé kíní yóò tún pé pẹ́ẹ́lí jù bẹ́ẹ̀ lọ. A sì lè kápá àwọn ajínigbé yẹn. Kì í ṣe pé a kápá wọn lásán, a mọ̀ mú wọn á fún yín láàyè tí ẹ mọ̀ ọ́ fi yẹn gàn. Ẹ pé nígbà tí àwọn ọmọ mi wọ gbó tiwọn, àwọn tó ń mú láàyè wá rè, tí èdè ṣe pé irọ́ la mú, á mú òdodo pé àwọn tá a mú wá rè, kábíyèsí, ẹ kó wọn fúnjọba, ẹ̀yin ní kẹ́ ẹ mọ́ kó wọn fúnjọba kó lè mọ̀ pé lóòótọ́ là ń ṣe ẹ tí èèpà ń parọ́ mọ́ wọn tó ẹ gbogbo nǹkan láyé ká fi sọ́wọ́ Ọlọ́run, a gbọ́dọ̀ fi gbéraga kún.
Ọjà bàbá o.
Ṣùgbọ́n mo fi ń dẹ́ bàbá mi lójú pé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run àti àṣẹ tiyín tí a bá jọ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá mi tó ti ń gbé gbèsè yẹn tẹ́lẹ̀, àbá á kápá wọn dáadáa tí àlàáfíà wà fún mi dáadáa, tọkẹ̀ tí ń sùn tí tẹ́sùn tí ọkàn yẹn balẹ̀. Nígbà tí èmi gbọ́njú nílùú wa, nílùú bàbá mi, tí a bá toko dé ńgbà míì tí oorun bá gbé wa lọ́ńtà, a lè sùn mọ́júmọ́. Bàbá wa sọ pé àwọn ìta mo sùn mọ́jú ní ilẹ̀ sọmọdé oko, ó lòun láyà, tí ọba láyà sí yóò sùn tani tani ó jẹ ọgbẹ́ tẹ́lẹ̀ bọ̀. Nísìnyí bẹ́ẹ̀ bá wa sùn ta kílẹ̀ tó wọ́n sì jiyàn gbé, wọ́n bá ní ká wọn lọ mú wá. Ẹni tí ò tí ì rówó sanwó ọmọléèwé tẹni kọ́ lọ mú 50 million wá, kọ́ lọ mú 20 million wá nílẹ̀ bàbá wa, ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Mo dẹ̀ rí pé President Bola Ahmed Tinubu pẹ̀lú ìgbésẹ̀ wọn àti fọwọ́sowọ́pọ̀ gbogbo àwọn security men tí wọ́n dẹ̀ ní wọ́n fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa, á kápá àwọn pépò yìí tínú wa ó sì dùn, tí ọkàn ló sì balẹ̀. Ọlọ́run ní jẹ́ kí gbogbo ilẹ̀ okun bàjẹ́. Gbogbo ibi tí wọ́n ti wọ̀ tí wọ́n dẹ́rù bà àwọn bàbá wa nù lù wọn bí oko àwọ̀bẹ̀, á dẹ̀ rí pé a wà ń bẹ̀ fún ọjọ́ mélòó kan tí àwọn aráàlú ọmọ ráyè sinmi dáadáa, tálàáfíà ó sì wà. Ẹ̀yin bàbá wa ní ọmọ tí ó ní ìyá òun ò ní sùn ni, òun ní òun ní fojú ko oorun. Bẹ́ẹ̀ ni ọmọ tó bá níyà òun ò ní sùn, òun ní òun ní fojú ko oorun. Ojú ní sì ń kábò jí òun bọ̀ mbẹ̀, ojú ń ká olè abẹ́ tí ń dájọ́ ni ńgbà yìí pé bá dájọ́ ní ìtẹ́lẹ̀ wọn náà ló kù jí gbé. Ṣùgbọ́n mi fi ń dá ẹ lójú pé bàbá ojú ń ká àwọn yẹn ni. Tá a bá wọnú gótì wọn, àṣọ àwọn tí ń bẹ́ ń gbòòrò tó ń ṣiṣẹ́ wọn jẹ́jẹ́ o, àwọn tí ń díyàn gbé pẹ̀lú àwọn àsọmọgbé wọn tó ń bẹ́ ń gbòòrò tí wọ́n ń fún wọn lọ́wọ́ pé eléyìí ló lọ, ẹ lọ gbé ẹrìn báyìí. Bàbá mi tíṣẹ́ yẹn bá bẹ̀rẹ̀, ẹ kàn sára sí wa. Ẹ àbọ̀mọ́ kábíyèsí.
Koiki Media bring the world closer to the doorstep.
Koiki Media bring the world closer to your doorstep. Ààfin bàbá wa Ọba Àró of Kabaland ni a wà pẹ̀lú bàbá wa Adéyẹmọ Ìgbòho Òòṣà, níbi tí àwọn ọba ládéládé tí ẹ ti rí wọn, tí gbogbo wọn ti wà lórí ìjókòó. Kò ń ṣe ọba Àró of Kabaland nìkan ni wọ́n wà níbí, àwọn ọba ládéládé gbogbo wọn ni wọ́n wà níbí pẹ̀lú olóyè Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ẹ̀yin èèyàn mi, mo sọ fún yín pé májà lóhùn àbí kò lóhùn? Ọmọ kan dáwọn sọ, à ń bí olórí ni. Ẹni tó bá dùgbò kan dùn ní bíbí là ń bí kí ni o? Olórí là ń bí olórí. Ẹ ṣeun. Bàbá wa Olújùmú, wọ́n ṣe gudugudu méje àti yàyà mẹ́fà pátápátá. Òun ni wọ́n devote ara wọn pé ó di dandan kí májà wá sí ilẹ̀ òkun, káwa náà lè sọ pé yes, àwa Yorùbá tó kù wọn pa wá tì, wọ́n ti fà wá mọ́ra, ọmọ ìyá ni wá, agbẹ̀gbẹ̀dẹ̀ ara wa. So kábíyèsí, tọ̀wọ̀tọ̀wọ̀.
Kábíyèsí ọba rẹ̀, mo wà ní bàbá pé ẹ kú àlejò. Mo kí gbogbo ẹ̀yin kábíyèsí náà ẹ̀, gbogbo ẹ̀yin olóyè àná ẹ̀, àkó àfojú èyí àwọn gbọ́, àwọn tí wọ́n gbọ́ ìríra òòṣà lágbára Ọlọ́run gẹ́gẹ́ bí Túndé Ibrahim ṣe wí lẹ́yìn pé ẹ̀rọ kó mú wọlé lágbára Ọlọ́run, rírá rẹ̀ yìí ilẹ̀ òkun arọ́wà ọ̀run o.
Koiki Media Ọba Ìjùmú, àṣẹ ọba Ìjùmú ni wọ́n ti ń bá wa sọ̀rọ̀ ń sìn tó ti ní àdírẹ́sì wa.
A sì pé
Koiki Media
kí iṣẹ́ ọ̀rọ̀ bóyá ìlérí kọ́ bó ṣe rí bẹ́ẹ̀ kò ṣe wí. Ẹ̀bà wo bí Ọlọ́run ṣe dára lílẹ̀ òkun ọní jẹ́jẹ́ kó ríra o, ṣùgbọ́n èrò dóde ẹ̀ ó sì bókọ̀ ìfẹ́ ní agbára ríra. Ó ti dàbí ogun ìbọn àtijọ́ rin tẹ̀ra ẹ̀ kóra bí ìwọ bá wọlé rẹ̀ bá hún àdúrà kò á gba Ọlọ́run jẹ́wọ́ rí ọ̀la torí ọ̀rọ̀ wọlé agbéwọ̀ àpẹ̀dùpẹ̀ díẹ̀ lé àdúgbò àlùbíbà, ṣùgbọ́n àwọn ibi kankan ìrà lé sáìdì bí ọ̀nìyàn àwọn ẹ̀bá ilẹ̀ bùnú.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹgbẹ́ Ìsànlú. Is a terrible area, bẹ̀tà alábẹ́ àpẹ̀dùpẹ̀ díẹ̀ rí àwọn ọ̀rá ẹ̀ ó pẹ́ àti lówó rẹ̀. Ẹ̀bá rí pé àbátẹ́ra mọ́kìnrin kan káàrí pé orí náà rí mú jáde líbẹ̀ ẹ̀ àsìpọ̀ ara òsà lágbára Ọlọ́run ìrí káàrí mú jáde líbẹ̀ o. Àbẹ́yìn ó bá bẹ̀rẹ̀ ẹsẹ̀ tán bẹ́ẹ̀, gbogbo wa náà kí ẹ cooperate pẹ̀lú rẹ̀. Ẹja gbìyànjú ibùwú ọ̀nìrìn lè tó lágbára tó ọ̀nìnà kí ẹ pẹ́ bá ṣiṣẹ́ pọ̀, ara rẹ̀ náà kí ẹ bá ṣiṣẹ́ pọ̀, àmì àbárámi ẹjẹ́ àsámi ọ̀nìyàn yìí ní ọwọ́ nǹkan ara ọmọra wọn ẹ̀ àrọ̀ mọ́nú wọn. Ọ̀pẹ̀rọ̀ abáwọ̀ àti látàárọ̀ bí bàbẹ́ ìyẹn ẹ̀ sí lóòrù ìlínú wọn. Mọ̀ hàn rí pé ọ̀nìyàn èdè àkáwọ̀t ẹ bá ní ìjà lọ hàn òru kẹjà ọba tí jẹ́wọ́ ọ̀hún tán tó ti jẹ́wọ́ bọ́ra ilẹ̀ ọ̀rí pé hìhì ní ọ̀ràn wọlé abáwọ̀ ọba ìsọ lè tó bẹ́ ànáyà tó bẹ́ káṣí jọ wọlé abáwọ̀ ló kú ọ̀sọ́kùnrin. So ẹ jọ nǹkan tí ó ti yí padà bí n bẹ́ hàn sí lọ bẹ́ẹ̀ náà kò yẹ àti tẹ̀lé.
Koiki Media bring the world closer to your doorstep.
Ìsẹ́yìn ọ̀sà ìfẹ́ bára ṣe ẹ̀yà cooperate pẹ̀lú rẹ̀. Wọ́n ní wọ́n ń ìbára gbé tí fẹ̀tà làfíà ara wọn á ní problem o.
Ṣùgbọ́n gẹ́gẹ́ bó ṣe wí ọ ní wọ́n mi jí ọ ní ẹran ìpè tọ́ka jí wọn pé àwọn amú ewu ní gbogbo ìlú ìlú ọ̀rí dá ọ̀rọ̀ wọn yìí wọn ká kìhíra ń abára ń abára bójútó wọn. Bẹ́ẹ̀ ni èyí tó bá má rọ ọ̀rọ̀ ahọ́ ni wọ́n á mú 500 million kẹ́ ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ẹ́. So iṣẹ́ kó a ṣe o, iṣẹ́ gidi kó a bára ṣe, Ọlọ́run ahọ́n òun ṣe.
Koiki Media, bring the world closer to your doorstep.
Ẹ mọ̀jà fi ọwọ́ àṣejù bọ̀.
Ọba Ìjùmọ̀.
Orí ọmọ ọmọ wa kankan mo jẹ́ pé ọ̀tí tí ọwọ́ àṣejù bọ̀ tó jẹ́ pé àwọn gan kí mú ọwọ́ ẹ mú kú Fúlàní hàn ìbá ọ̀rọ̀ kí tú àṣírí ọ̀nì bẹ́ẹ̀ náwó ọ̀nì bẹ́ẹ̀ ọmọ rẹ̀ là sí ọ̀nì bẹ́ẹ̀ ṣe kínní gbogbo kínní hàn yín òkú fún Adébàdé yìí o.
àdírẹ́sì
Gbogbo ọ́ní wọn ìbẹ́ sí bẹ́ àkáǹtì wọn ara ajínigbé wọn ẹ̀ka àká náà yìí o. Ọlọ́run á ràn wá lọ́wọ́. Akínyìn yín ó àwọn àrùn ní kí n sọ pé alàgbà òòṣà akínyìn pé ẹ káàbọ̀ sílẹ̀ ogun. Ọ̀rọ̀ náà láti ń bá àwọn èèyàn wa sọ báyìí. Lágbára Ọlọ́run fún corporation wa ẹ̀ rí lágbára tọ́lọ́.
Ìgbòho Òòṣà.
Èyí tẹ́ ṣe ní Olúgbọ́n wọn ló dọwọ́ Olúgbọ́n dọwọ́ Àrẹ̀sà. Èyí tẹ́ ṣe tí ò yí mọ́ yín lọ́wọ́ tí ó kùn ní yí mọ́ yín lọ́wọ́ o. Iyì lẹ́ẹ̀fì eléyìí gbà. Lẹ́yìn ìgbà tẹ́ bá ràn wá lọ́wọ́ tán tẹ́ ṣe gbogbo ẹ̀ tó ṣe mọ́ránmọ́rán lágbára Ọlọ́run orúkọ yín kò ní parẹ́ ní okun. A dúpẹ́ lọ́wọ́ yẹn, káàbọ̀.
Ẹ ṣe kábíyèsí.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin náà sáà ti gbọ́ bọ́n ṣe ń sọ, mo dẹ̀ mọ̀ pé ó ń wọnú wa, ó ń wọ̀ wá lọ́kàn. Bàbá wa tó kàn tí ó bá wa sọ̀rọ̀ ó ní Olúkìrí of Kìrí. Gbogbo wa la mọ̀ wípé ibẹ̀ yẹn làwọn tẹ́rọ́rìstì wọ́n pọ̀ jù sí. Inú mi ti ẹ̀dùn torí wọ́n ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà. Push me, I push you ni. Ọlọ́run máa fún yín ṣe kábíyèsí. Ẹ ṣeun.
Ẹ jẹ́ bàbá bàbá mi ní jùmọ̀ jẹ́ ẹ káàbọ̀, gbogbo lọ́balọ́ba ẹ káàbọ̀, ẹ àparadìlé láyọ̀ àtàlàáfíà. Ṣé wọn bàbá mi ní Ìgbòho ìpèdè àyìn? Á máa sọ Yorùbá díẹ̀. Ó yọgbọ́ torí dàbí pé tèmi tún máa fi díẹ̀ lé, ó tún yàtọ̀ díẹ̀ díẹ̀. So ẹ jẹ́ kí n sọ Yorùbá díẹ̀, màá ti sọ èdè wa díẹ̀. Ó pẹ́ tí mo ti ń gbórúkọ yẹn. Tí wọ́n ti mo kọ́ gbọ́ orúkọ yẹn ni pé ẹ lọ fíṣítì àwọn Fúlàní kan nínú igbó nílẹ̀ Ọ̀yọ́ State. Wọ́n gbé sórí fídíò. Mo láwa wo ọmọ kékeré yìí lọ fíṣítì Fúlàní, kí ló ní lọ́wọ́? Ẹ sọ fún wọn pé gbogbo ìbọn yín lẹ̀ gbà bóyá ẹ rántí ibi tá ẹ lọ yẹn. Wọ́n ní wọ́n nǹkan tẹ́ bá débẹ̀ ni pé bóyá ẹ̀gbọ́n yín kan ó wálé wá kọ́ kó dáko, wọ́n wá pa ẹ wálé ẹ gbà. Gbogbo nǹkan tẹ́ ṣe ibi tẹ́ ti bẹ̀rẹ̀ pé gọ́ọ̀mẹ̀ntì wa ní government of that period wà ní kó máa lọ. Mo ní wàhálà lélẹ̀, ẹni tó ń gbà wàhálà wọ́n wá lé kúrò, ṣùgbọ́n Ọlọ́run mú ẹ padà wá láyọ̀ àti àlàáfíà. Ẹ àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, àdúpẹ́ yín. Ìdí pàtàkì tí bàbá mi fi fún mi láyè pé kí n sọ̀rọ̀ ni pé tẹ́rítìrì tí mo wà ó hot. Lálẹ́ ìjẹta wọ́n wọlé ẹnìkan lára 8 o'clock, wọ́n kó ìyàwó ẹ̀ méjì, wọ́n kó ọmọ ẹ̀ mẹ́ta, wọ́n wà nínú gbó báyìí. Wọ́n pè láàárọ̀ ẹ̀ pé kó wá mú 500 million wá. Ń bò láti fẹ́ rí i ní ẹni mọ́ mọ́ bẹ̀ bẹ̀tẹ̀ àwọn bàbá wa mọ̀ bẹ̀ ní ṣùkù. Wọ́n gbé ẹnìkan ó wà nínú gbó báyìí, wọ́n ní kó wá mú 5.5 million wá.
Mọ́tòsáìkù tó kùn tó ń bá tà á kò tó 150,000. Àwọn èèyàn sì pè nígbà tó wà lọ́dọ̀ bàbá ń sè pé kí la fẹ́ ṣe. Mo lẹ dúró lè mo fẹ́ rí òòṣà, mo fẹ́ rí, mo fẹ́ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ káwá mo way forward. Bàbá kan 90 years, wọ́n ti gbé, ó ti lé ní 70 years bá a tẹ̀ gbóhùn ẹ̀ mọ́. 70 years old from Ìhálẹ̀, wọ́n lọ lé ẹ̀, wọ́n pè ní.
Koiki Media
Gbogbo territory tí mo wà ní bó ṣe pọ̀
tì share button. Ọ̀rọ̀ lẹ́ ń gbọ́ lẹ́nu kábíyèsí.
Ẹ jọ̀wọ́, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Bí àwọn bàbá mi ṣe sọ náà nìyí, a fẹ́ government protocol. Fáìlì kan lọ, kò tí ì dọ́dọ̀ perm sec, kò tí ì dé ọ̀dọ̀ àwọn èèyàn sì ń kú lọ. Ẹ jọ̀wọ́, àwọn bàbá wa náà mo máa bẹ̀, ẹ bá wa bẹ̀ president pápápá, mo jẹ́ kó máa bọ̀. Kí ló ní pápápá? Àfẹ́ rí yín, àdúródè yín o.
Closer to your doorstep.
Ó ti yẹ kí n lọ lé lánàá, bàbá sọ fún mi pé ẹ̀ ń bọ̀. Ah, mo ní mi ò lọ, mo ní mi ò lọ, mo fẹ́ rí ẹ. Mo ń rí ẹ lórí fídíò, mo ń rí ẹ lórí tẹlifíṣàn, but physically, and I am happy I can tell my people that I am able to shape Òòṣà.
Koiki Media bring the work closer to your doorstep. Ẹ máa gbọ́ lé share button.
Lọ́wọ́ àwọn
Ọ̀rọ̀ lẹ́ ti ń gbọ́.
Ẹ bá rí wọn, bàbá àgbàlagbà wa kó wọn ní ilẹ̀ ńlẹ̀, wọn máa ń sùn. Ṣé ibẹ̀ làwọn ń sùn? Wọn ò bí wa bí ká máa sùn nínú igbó, ká máa sùn lẹ̀ńlẹ̀, kì í ṣe tiwa. Lẹ̀ńlẹ̀ kò sómi, kò sí kíní. Wọn á ní kẹlòmíì tọ̀ kó mú tó ń gbẹ bá ń gbẹ. Tá kúrò ní Sokoto, ṣé a lè ṣe ní Sokoto ni? Ṣé a lè ṣe ní Kánò ni?
Kábíyèsí bàbá.
Bàbá Òòṣà, ẹ torí Ọlọ́run, ẹ torí Ọlọ́run, ẹ sọ fún president pé pápá pálẹ̀ wá, kì í ṣe pé ó dọ̀la, ó dọ̀túnla, Olúwa yóò fún yín ṣe.
Koiki Media bring the Ọ̀rọ̀ ti ń gbọ́ lẹ́nu àwọn bàbá wa.
Gbogbo àdúrà táwọn bàbá wọn yẹn bá ti gbà fún ẹ, àṣẹ ni. Ẹ ní faragbọ́ta o. Gbogbo àwọn ọmọ tó lò, wọn ò ní faragbọ́ta lágbára Ọlọ́run. Ní tiwa o, ní tiwa o, àwà lẹ́yìn àwọn ọmọ yín tá a bá ti kó fún wa pé àwọn ọmọ òòṣà ní àwà lẹ́yìn wọn. Gbogbo support tó agbára wa bá gbé, àá fún wọn. Ẹ ṣé, káàbọ̀.
Koiki Media.
Ẹ má bínú, lẹ́ẹ̀kan tí mo ń sọ̀rọ̀ yẹn, kí gómìnà wa, gómìnà Kogi kan dáríjì mi, mo gbàgbé láti dúpẹ́ lọ́wọ́ wọn torí pé mo rí àwọn DSS tí wọ́n wá dúró pé wọ́n mo dẹ̀ mọ̀ pé ìfọwọ́sowọ́pọ̀ wọn náà ni ó jẹ́ kó wáyé, kọ́lọ́n jẹ́ kó wọ́n láṣeyọrí. Ṣe rí lórí ọ̀rọ̀ tí bàbá mi sọ pé pápápá yẹn, àwọn kankan ń bẹ tí ìjọba ló máa ṣe fínísì yòókù. Gbogbo àwọn ọmọ tó bá jẹ́ ọ̀dọ́ lọ́dọ̀ yìí tó ń láyà, ẹ má bínú kábíyèsí, ẹ sà wọ́n jọ, èmi máa wá bá wọn àtẹ̀yìn wọn, àwọn nǹkan ìbílẹ̀ tẹ́ kọ́ wa tá a mọ̀ á fún wọn. Ṣé bí ìbọn ni Fúlàní gbé lọ́wọ́, ọ̀pá ní fi ń da mọ̀lú tẹ́lẹ̀, ọ wá fẹ́ mọ̀ fìbọn dá àwa èèyàn. Ẹ̀yin bàbá wa dẹ̀ ní pé ọgbọ́n bẹ tí a lè fi gbà á.
Koiki Media bring the work closer to doorstep.
Nígbà tí wọ́n ń dà wọ́n láàmú ní Ogun State náà, nígbà wọn yẹn ju ti Ìbàràpá tán, gọ́vnà Dàpọ̀ Abíọ́dún, kọ́lọ́njẹ́ mẹ́rin ogun èèyàn mi dáadáa ni bàbá gọ́vnà Ogun State yẹn. Ọ̀rọ̀ èmi àti ẹ̀ yíra, ó wá sọ̀rọ̀ ní gbàjọba Buhari ìpè tá a bá rí èèyàn bíi Sunday Igboho tó bá lè ràn wá lọ́wọ́ ní Ogun State náà, ìdígbò yìí pọ̀.
Koiki Media bring the work closer to your doorstep.
Àwa wọ Ogun State ńjọ́ yẹn, ẹ̀yin ọ̀gbàṣẹ́ lọ́dọ̀ gómìnà mọ́. Gómìnà ti sọ̀rọ̀, ó ti pòwe tẹ̀ǹpẹ́ tí n bá ṣẹ̀ṣẹ̀ wá sọ pé gómìnà èmi ọ̀ wà nígbà gómìnà tá a bá rí èèyàn bíi Sunday Igboho, tí Sunday Igboho sì ń bẹ́ ń gbòòrò, tí Buhari ò tí wọn fi bọ́ wá ká, èmi bá kúkú bá sọ̀wọ̀ bá kọrí sí Ogun State ní Ìgùà. Àwa lọ sí Gùà yẹn, kábíyèsí wa ní Gùà, àwọn sá fún wa torí pé ìjọba ti ń bẹ́ ń bẹ́ ń dẹ́rùbà gbogbo ọba ńgbà náà. Kábíyèsí tá a sì dáàfin tá a bá kábíyèsí wọn kò ní ṣe dandan mẹ́jà kó bàbá bó ń bàbá ṣe bíbi tí sẹ́ríkì Fúlàní ti ń pààyàn rẹ̀, ẹ sá mọ̀ lù ẹ ẹ sọ ń bẹ́ àtàwọn tí wọ́n jọ ń pààyàn, ẹ jẹ́ àlọ́ fojú ká mọ́ ti tẹ́lẹ̀ gbà sí débẹ̀. Adúpẹ́ pé a bá wọn, a dẹ̀ sálámọ̀ wọn, àwọn náà sálámọ̀ sí àwa lá nílẹ̀ ẹ kó ń bì, wọ́n dẹ̀ kó ń bẹ̀, gbogbo kára wọn ẹ̀pàlẹ̀ mọ́, àlàáfíà dẹ̀ wà ń bẹ̀. Lọ́dọ̀ yín náà á wà bẹ́ẹ̀, á wọnú gbó, á rí wọn, á bá wọn sọ̀rọ̀ pé ẹ palẹ̀ yín mọ́ ń bí, ẹ jẹ́ kí ìlú wa níbí, ẹ jẹ́ kí àlàáfíà wà. Àlàáfíà sì wà pẹ̀lú ògo Ọlọ́run tí ò ní sí ọ̀nà rárá. À nídìí owó. Ohun tẹ̀mí nídìí ni pé kíjọba sọ pé mọ̀ nsọ ń bẹ̀ bí ẹ̀sùn tẹ̀ sọ kọ́mọ̀jọ pẹ́, owó èèyàn mọ̀ pẹ́.
Owó yẹn mọ̀ pẹ́ torí pé àtàbálà ń dóde owó káwọn bàbá wọ́sẹ̀ mọ́ pẹ́ lọ gba mílíọ̀nù kẹlọ.
Koiki Media bring the work closer to your doorstep.
Ẹ̀mí àwọn tó ń lọ ń kọ́, àwọn tí wọn ò ní tọ́rọ́, tó wọn ò ní kọ́bọ̀, tó ń sáré àtijẹ́, tó ń jí gbé, tó ní kán lọ mú mílíọ̀nù wá, tí wọ́n bá rí mílíọ̀nù wọ́n pa wọ́n. Tábà ní ká mọ dúró de pé kíjọba ṣẹ̀ṣẹ̀ mọ ṣètò pé ẹ sáyìn owó, ẹ sáyìn owó mọ̀ pé ohun tá à ń nídìí náà ni pé kí bí kódà tí president bá ń ẹ mọ̀ pé òkè làwọn wà, gómìnà Kogi wa ń bí kọ́lọ́n jẹ́ kó láṣeyọrí dáadáa, àwọn náà lè kàn sáyìn wípé Sunday àlọ́ tá a fún ọ, ṣùgbọ́n gbà tó ní ó fẹ́ra rẹ lẹ̀ nìṣó níbẹ̀ kọ́ wọn kẹ́ ọmọ òwò bóyá mi ò nìṣó, bóyá mi ní nìṣó, àlàáfíà ò sì wà.
Ọmọ àṣẹ bí ọtí bí.
Nígbà tí iṣẹ́ bá tá a bá ṣe dáadáa, èyí á máa dúpẹ́ pé ọmọ mi Èyí tá a lọ ṣe ní ìpínlẹ̀ Ọ̀yọ́, tá a lọ ṣe ní Kogi abẹ́ ní Ogun State, ẹnì kankan ò lè sọ pé mo gbowó, ìjọba ò lè pé mo gbowó lọ, àwọn ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ò lè sọ pé òun fún mi ń tọrọ àbí kọ́bọ̀ bí mo ṣe ń sọ ìwọ̀n gbowó kankan lọ́wọ́ ẹnì kankan.
Koiki Media bring the work closer to your doorstep.
Èmi ṣe tèmi pé àwọn fámìlì mi ni àwọn tẹ̀ ń pa gbogbo owó tí mo ní náà, ìbára àwọn olóṣèlú náà mo ti kó jọ. Gọ́vùnà Yahaya Bello kọ́lọ́njẹ́ mi lógún, èèyàn mi náà ni. Nígbà tí mo bínú tán gbà yẹn tí mo ní Fúlàní kankan ò gbọdọ̀ gbé ata àti màálù wọn wálẹ̀ Yorùbá mọ́, tí mo bínú, ẹ̀mí ogun bàbá mi gọ́vùnà yìí ń bẹ́ẹ̀ náà ni tí Buhari pè Yahaya Bello yẹn, torí mo ń wo fọ́tò mo rò pé ọmọ yìí dáadáa ni. Buhari pè kọ́ mọ́ gbọ́ bí mo ṣe ń sọ ìpè kọ́ bẹ̀ mí. Gọ́vùnà wa pè mí, Sunday, torí èèyàn mi náà ni wọ́n, olóṣèlú náà lèmi náà, àjọ wa ṣe campaign wọn gbà náà ni. "My brother, why you behave like mo ní behave bẹ́ẹ̀? Ohun tá à ń fẹ́ ni pé kí wọ́n mọ mọ̀ọ́lù wọn ẹgbẹ́ náà pé ìsọnù ní jẹ́ fún àwa nílẹ̀ Yorùbá. Ẹ̀ bá mọ̀ gbé ọmọ rárá àtàtàgà àti ẹ̀fẹ́ rí nǹkan kan mọ́ kọ́dà pátá jẹrà díẹ̀ púpọ̀ ńgbà yẹn. Òǹgbà táwọn àgbàlagbà tí wọ́n bẹ̀rẹ̀ síbẹ̀ tí gómìnà bá mi sọ̀rọ̀, mo ṣe arúgbọ́dà ẹ jẹ́ kí àtọ́ ọmọ wa àti màálù, ṣùgbọ́n o jíjí gbé yẹn kó àfẹ́mọ́lẹ̀ Yorùbá rárá rárá. Ìyẹn ló bí ìjọba àná nú tí wọ́n fi ní kí wọ́n lọ bá mi mọ́lé. So now nísìn bẹ́ẹ̀ nìkan bá wá ní mò ń yin bàbá Tinubu, sẹ́mo pọ́pọ́lọ́ rẹ̀ dúdú. Nígbà bàbá Tinubu wá free mi, kò wá free mi lásán, ó ní security tí olóò lè ṣe tó lè ṣe. Mo ní mo lè ṣe bàbá mi. Ọ̀dà lọ káwọn tiẹ̀ jọ kálàáfíà. Bàbá kẹ́ ti rí pé ìfọwọ́sowọ́pọ̀ àwọn ẹ̀yin bàbá wa àtàwọn ọ̀dọ́ náà lù, àwa fúnra wa ni a lè ṣe ààbò fúnra wa. Kábíyèsí, àwa fúnra ara wa la lè ṣe ààbò yẹn o, torí pé àwọn ọlọ́pàá, sójà, DSS wọn mọ̀nà lúwa o. Fúlàní tí ń wọ̀lú jíyàn gbé tí ọba ní format, ẹ̀yin bàbá ní tí wọ́n ní olè ò lè jà ká kọ́mọ̀sí lójú fìrí yìí bí kú ilé ọba dẹ̀ pani tó dé olè ṣe kankan o. Bí ọba ní àwọn kan nu ilé tí wọ́n ń fún wọn lọ́wọ́, tí wọ́n ń gba tórótóró, wọn ò ní mọ ẹni tó Fúlàní ọmọ bẹ̀rù pé ẹni tí mo fẹ́ lọ ká mọ́ èèmọ̀ tí ń bẹ lọ́wọ́ àwọn náà kò sí nǹkan kan bẹ́ẹ̀, ó ti sùn, ẹ lọ gbé ẹ gbowó ló lọ. So gbogbo èèyàn náà láàjọ mójútó ní ìlú. Mo sọ pé àwọn ọ̀dọ́ ní ìlú náà ẹ kò kó wọn jọ, àwọ̀ bá wọn ní gbólóhùn pẹ̀lú àwọn brọ́dà mi Ibrahim, àjọ lọ gbogbo àwọn tó ń ṣe security yẹn tẹ́lẹ̀, àjọ parapọ̀. A gọ́fìnà ní kẹ́ ẹ kọ́kọ́ bá sọ̀rọ̀. Mo rẹ̀ mọ̀ pé gọ́fìnà tó wà bẹ́ẹ̀, gọ́fìnà dáadáa ni, iṣẹ́ yé wọn, èèyàn dáadáa ni, ó lè nífẹ̀ẹ́ aráàlú. Ẹ̀yin bàbá mi, ẹ kọ́kọ́ kàn sí pé àlejò wa Sunday, nígbà tí president free ẹ̀, tí gbogbo ẹ̀yin gómìnà náà ti fọwọ́ sí ó ti wá kí mi. Mo wá fẹ́ kí wọ gómìnà ọgbà mi gbà á lálejò lẹ́ẹ̀kan sí, kó bá mi lọ gbogbo onóòlù tí àlàáfíà ò sí tó yẹn, kó lo irú ọ̀dọ̀ bàbá nísìn, a lè lọ sí kan ká ṣeré ńbẹ̀, ká tún wo bòmí ìtàrí kó ṣe, ká tún shift, ká tún ṣeré. Nígbà tá a bá fi lọ̀sẹ̀ kan ní òlu, báwa là ń purọ́ ni bọ́ọ̀lù ẹni wá ni bí Fúlàní lálágbára ni à ń mọ̀ kókó.
Ọjà Àdìsáwà Àdìsáwà ẹkùn. Koiki Media bring the work closer to your doorstep.
Ẹ̀yin èèyàn wa, ṣé ẹ ti rí báyìí? Májà, àwọn ọba dúró tì yín, àwọn ọkùnrin dúró tì yín, àwọn ìyá wa wọ́n sì dúró tì yín. Nígbà tá a bá dé hòtẹ́ẹ̀lì, á tùsù désàlẹ̀ kòkò. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kẹ́ mọ̀ wípé òpè ni wọ́n ò, wọn ò mọ nǹkan kan.
Koiki Media bring the work closer to your doorstep.
Òpè ni wọ́n ò, wọn ò mọ nǹkan kan. Ok, ìgbà tó bá kà wá méjèèjì. So bó ṣe rí nìyẹn. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn ìyá wa tí wọn jẹ́ kójú ó tì wá, pàápàá nílẹ̀ Ògùn bí.
Elin, ẹ jẹ́ kó dìde kí gbogbo yín ó rí.
Ẹ máa bọ̀ wá gba ìre lọ́dọ̀
Wọ́n ní kó wá síbí kí bàbá ṣàdúrà fún ẹ. Torí ẹ.
Welcome ìyá wa, ìyá dáadáa, mọ̀mí ẹni ẹ dàgbà.
Àti ránmú gángan mi kò sẹ̀yìn ẹ̀.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹkùn owó àdúgbò àrẹ rẹ̀ ẹ̀sìn ìyá mọ́mí ẹ̀lẹ́ àrùn owó àti agbára ọba rẹ̀ òkun rẹ̀ ń ṣáájú àwọn ọba lágbára Ọlọ́run àlàáfíà rẹ̀ tó wọ̀ ọkùnrin rẹ̀ balẹ̀ wàá ní sísè wàá ní sìnrìn ìlú ibo ìlú ẹ̀ra wàá ní dìpọ́tù rẹ̀ wàá ní rógun alákòbá ìwú ẹ̀ jíjẹ àkòbá ó kéré ó pọ̀ yánì yábẹ́ èṣù àti ẹsẹ̀ yánì mọ́bẹ wọ́n yé ojú mọ́tìrà àkọ́mẹ́ni mú wọ ìgbà mẹ́ta ògìlì ìgbà ẹ̀dà láyé òwúrọ̀ ọ̀hún àtàlẹ́ àsìkò mẹ́tẹ̀ẹ̀ta yẹn ojú àníwọ́ tí bọ̀bá rí lò rọ̀ wà ní ìrìjà òrọ̀ bọ̀bá rí lọ hàn wà ní ìrìjà ọ̀hún bọ̀bá rí làlẹ́ àtòru wà ní ìrìjà òru èwò sí kẹrin kí ojú oorun wà ní ìrìjà ojú oorun o ayé á ní ìríwọ́ mú látòjú oorun wẹ̀rẹ́ ṣe ọmọ rẹ̀ rọrùn ọmọ rẹ̀ rọrùn wà ní kú lójú rẹ̀ wà ní mú ọwọ́ rẹ̀ gbọ́mọ yìí wọ́n yóò ojú mọ́tì àlókun bẹ́sù akọ́mẹ́rin mú wọ ọkàn rẹ̀ balẹ̀ àwọn owó kùn mú gbàdúrà wọ ìrẹ̀ rí bẹ́ẹ̀ o ìfẹ́ rẹ̀ sọ bẹ́ẹ̀ orí Jésù Kristi Olúwa wa.
Tó o tẹ́ ẹ gbọ́ báyìí. Your Royal Majesty, sir. Madam Ibikemi. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sọ fún yín pé àwọn ìyá wa wọ́n ní àwọn ó pọn mọ́jà kò dẹ̀ níjà lẹ́yìn wọn. Madam Ìbíkẹ́mi wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ó dẹ̀ yà mí lẹ́nu. Ẹ jáde síwájú kí má jà orí yín.
Ìyá dáadáa.
Ẹ wò wọ́n dáadáa, wọ́n lọ sí Lọ́kọjá, wọn ò rẹ́ràn ọ̀gbẹ́ ńbẹ̀, wọ́n wá kọjá lọ sí kòtò Kàrúfì, wọ́n kọjá River Niger, wọ́n lọ ra ẹ́ wọ́n lọ bẹ̀.
Ẹ mọ̀mọ́ ẹ ìbá yìí kábíyèsí, ìbá bàbá mi tẹ wà ń jókòó, bàbá ẹ̀mí yóò kùn. Ẹ bàbá mi ló ní kí n fi ẹnu àwọn ṣàdúrà fún yín. Ẹ ní parẹ́ láéláé, ẹ ní parẹ́ láéláé, ẹ mọ̀ níyì ni, ẹ mọ̀ níyì ni, níwájú ọba, níwájú ìjòyè, ẹ mọ̀ níyì ni. Ojú ní gba ìlọ́wọ́ orí kábíyèsí, àtẹlẹsẹ̀ ní gba ìlọ́wọ́ ọ̀nà, aṣọ funfun ní gba ìlọ́wọ́ òkú, ajagba ilé tàrà, ẹ mọ̀ gba ìkáàkiri ayé, ẹ mọ̀ gba ìkáàkiri ayé, ẹni mọ̀ sàárẹ̀ ọmọ ẹni kú lójijì, ẹkùn lẹ́mìí àgbórakòrò ń tìgbín àgbo kékeré tó gbó atọ́ ẹgbẹ́ ọ̀tọ̀ ẹgbẹ́ ọ̀tọ̀ gbogbo tẹ́ bá ṣe ayé ò ní fi bèyí. Ọ̀sán pọ́n gangan lórúkọ tí à ń pè ọjọ́, òkùnkùn bírímù bírímù lórúkọ tí à ń pè òru. Àwọn ọmọdé fàfọn ọmọ ìgbà tí ń tì kọ́lé ọ̀run bọ̀ sí kọ́lé ayé. Ọ̀rúnmìlà ní ayé tó ń lọ yìí, ó lóun ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ọ̀rúnmìlà dé ayé ọba obìnrin àjẹsùn, ara yìí gbọ́, ara yìí faraya. Ó mẹ́jọ sógun orógbó, ogun orógbó lẹ́jọ́ Ọ̀rúnmìlà ní olódogójì ọjọ́ kóhun tó gbogbo tó Ọ̀rúnmìlà bá ṣe láyé, olódogójì ọjọ́ kóhun tó dá sọ́jọ́ Ọ̀rúnmìlà. Mẹ́jọ sógun òbí ogun ọjọ́ Ọ̀rúnmìlà ní olódogójì oṣù kábíyèsí kóhun gbogbo tẹ́ bá ṣe láyé, ayé ò ní fi bìyín láéláé. Wọ́n mẹ́jọ sógun atare, ogun atare olódogójì ọdún kóhun tó dá sọ́jọ́ Ọ̀rúnmìlà, olódogójì tó Ọ̀rúnmìlà bá ṣe láyé olóhùn ní. Wọ́n mẹ́jọ sọ yẹ àparò, àparò ní mo múra mo ń jẹ lóhun àparò ké olódogójì tó Ọ̀rúnmìlà bá ṣe ní yọ mọ̀ múra yọ mọ̀ mú jẹ níwájú oṣó, níwájú àjẹwájú ọba, wájú ìjò, gbogbo tẹ́ bá ṣe mọ̀ múra mọ̀ mú jẹ. Torí bí àbàtì alágẹmọ bá dá ní òsàkè balangẹmọ bá ní dúdú ni Elédùmarè á ní ẹgbẹ́ Balangẹmọ bá ní pupa ni Elédùmarè á ní hin, bọ́ bá ní funfun ní Elédùmarè ní hin ni. Takẹsẹ ní sẹ láwùjọ òwú, jíbèdè ní sẹ láwùjọ ẹranko. Ó tó bá sọ lẹ́nìí àrọ̀ ọ̀rọ̀ mọ́ ni. Mọ̀mọ́ ẹ̀ ní parẹ́ láyé. Kúrúkúrú ayé ò ní lùdò fún yín. Ẹ̀ ní táwọn náà, ẹ̀ ní tàràkà, ẹ̀ mọ̀ mi rí, ẹ̀ mọ̀ bí mo ti wá, ẹ̀ mọ̀ ẹyẹ tó sun mí. Ẹ wá sọ fún kábíyèsí pé ilé tí Ìgbòho sùn tó bá dé, àti jíjẹ àti mímu, mo sì gbọ́. Ayé ọmọ gbọ́ tí yín sí dáadáa. Ayé ọmọ gbọ́ tí yín sí dáadáa. Tí lamilami bá wọdò, ọ̀nà ẹ̀ là fún èrò lẹ́jà fi gbénú ogun ẹwẹ́jà yẹn yóò sì mọ gbénú ogun, yóò mọ sàyè ọ̀rọ̀ kábíyèsí. Èrò lẹ́fi lulẹ̀ ayé, èrò lẹ́mọ̀ fi lu agbára ọ̀tá ò ní ká ẹ̀ la. Ẹ̀dá ò ní wà kọ́ mú lọ́ta. Bàǹkàrà Jésù kì í gbóso sọ̀tá. Gbogbo ayé lọ́mọ pé wà tá ọ̀dà tó fi wá tá kiri. Gbogbo owó ní làkìlẹ̀ oboloko láéláé. Mọ̀mọ́ ẹ̀ ti jáwé oníjì o. Níwájú ọba, níwájú oṣó, níwájú àjẹ́, bó tẹ́ bá sa yọmọ fi jì í ni. Ohun tí mo sọ lẹ́ni àrọ̀ ọ̀rọ̀ mọ́ ni. Orí lọ sẹ́bẹ̀ kábíyèsí ká.
Òòṣà, Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep.
Èyí ẹ wí arọ̀rọ̀ ẹ ṣeun kábíyèsí. Ẹ jọ̀ọ́. Ẹ̀yin gbogbo.
Koiki Media bring the world closer to your doorstep. Àwọn bàbá wa náà la ṣe wà. Ọba Àró of Kabaland.
Wọ́n ní ẹnu àgbà lóbi ti ń ṣe kí ni o? Eégún ńlá ló ti ń ṣe kí ni? Tọ̀ bàbá ya kábíyèsí ya.
Koiki Media bring the world closer to your doorstep. Bàbá wa kábíyèsí Àró of Ni wọ́n fẹ́ bá wa.
Ẹni tọ́lọ̀ ń kọ́lé, ẹni tọ́lọ̀ fi sórí. Tí ilẹ̀ Okun yóò sì dàgbà, àtùbà àtùsẹ̀ níwájú ẹ̀. Wọ́n fẹ́ bá wa sọ̀rọ̀. Ká ká ọ̀rọ̀ yìí lẹ̀. Ẹ ṣeun kábíyèsí.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ ṣé mo dúpẹ́. Ẹ̀jẹ̀ mi lo Olújùmọ̀ as contact fún gbogbo wa. Ọlọ́run á gbàdúrà wa o. Mo kí àlejò wa, ẹ ṣé gan, we are very grateful. Area Okun, we have five local government areas and part of Lokoja local government ilẹ̀ Okun ni until 1933 tí wọ́n decide láti lọ join Lọ́kọ́jà. So a lè sọ pé so a lè claim pé 5.5 local government areas la ní lókun.
Koiki Media bring the world closer to your doorstep.
Because geography wa, history wa, culture wa the same ni láti bí báyìí dé Ọ̀wọ́rọ̀. Ọ̀wọ́rọ̀ was part of the old Kabba division. 1933 ni wọ́n kó lọ́jọ́ yìí Lọ́kọ́jà, but we are brothers, èdè kan náà là ń sọ. That is that about that. But 21 local government areas and only five or 5.5 wa. Nǹkan tí mo fẹ́ fàyọ ni pé minorities ni wá ní Kogi State, because àwọn Òkèné wọ́n pọ̀ jù wá lọ, àwọn Ìgbìrà, àwọn Ìgálà wọ́n pọ̀ jù wá lọ. Tá a bá tiẹ̀ ń dìbò Lọ́kọ́jà tó ní two local government areas, because ibẹ̀ ní state capital wa, wọ́n ní vote jù wá lọ. So minorities ni wá. Ó sì yẹ kẹ́ mọ̀ implication minority of your state. You are the same, over 30 something local government yìí, the same culture, the same. Tiwa yàtọ̀ ń bí. Nobody, I say nobody lókun ló jẹ́ gómìnà rí àti jẹ́ gómìnà rí láti wà tàbí dé. So ara àwọn.
Ẹ ṣàṣẹ́kùnrin ilẹ̀ dáadáa.
Unfortunately, mo ń sọ fáwọn èèyàn, 1922 làwọn òyìnbó recognize Emir of Zaria. The same day, November 22nd yẹn náà recognize Ọba Àró Kaba.
Kábíyèsí o.
Tẹ́ ẹ bá mọ ibi tí Zaria wà lónìí, Zaria ní five local government areas today. Zaria nìkan, wọ́n ní university, wọ́n ní polytechnic, wọ́n ní kò sí nǹkan tí wọ́n ní bẹ́ẹ̀. But Kaba gan lónìí báyìí, a dá ní local government fúnra wa.
Wọ́n tún láti attach another district mọ́ wa ká tó lè make up local government. As at that time, 1922.
Koiki Media bring the world closer to your doorstep.
Kẹ́ wá wo bí development wa ṣe rí, too slow for comfort. Development wa slow, and nípa development yẹn náà ló bá wa débi tá a dé yìí. Ibi tí wọ́n pè ní Kogi lónìí was Kabba province, and before 1914 and after 1914 amalgamation, Kabba ní gbogbo àwọn DO láti bí ìdí Ọ̀wọ̀, Kabba, àwọn Kabba ló ń gba owó orí up to this place. The last time ta lọ sí Kàrẹ́, ta lọ rí Olúkàrẹ́, èmi àti Olújùmọ̀, ó pìtàn bí Kabba ṣe jẹ́ ńgbà yẹn. But today Kabba is virtually nothing. Tá a bá compare ara wa even pẹ̀lú Ìkàrẹ́, Ọ̀wọ̀ tán ti wà lọ́dà wa. So kò sí development bíbá yẹn at all. Gbogbo àwọn villages wa táwọn Fúlàní ti gbà sọ́wọ́ báyìí, kò síná ibòmí, kò sí school, kò sómi, kò sí títì, network gan bòmí kò wà available. So àwọn obstacles, àwọn handicap ta ní lélẹ̀, so ọ̀rọ̀ wa.
Koiki Media bring the world closer to your doorstep.
But a fẹ́ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé èèyàn tiwa náà ni president lónìí. Nípa appointment, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àwọn èèyàn ńláńlá tó ń fún nípò lọ́dọ̀ wa bíbá yìí náà, àwọn ọmọ wa ni. So I believe pé one day gbogbo nǹkan náà máa better fún wa. And secondly, gómìnà tó wà ń bẹ̀ yìí kò fọwọ́ rọ́ wa sẹ́gbẹ̀ẹ́, ó ń try fún wa. Gbogbo nǹkan tá a bá ní ìdá sọ fún wa. Láìpẹ́ láì jìnnà, next time tẹ́ bá tún máa wábì, lágbára Ọlọ́run, ẹ gbọ́ pé ọmọ wa kan bíbá yìí náà ti di gómìnà. That's our prayer. So nípa ààbò, àwa náà àdákẹ́. Bàbá Akíntóyè àbí, a ṣe Zoom meeting about 3 weeks ago pẹ̀lú bàbá Akíntóyè, pẹ̀lú
Koiki Media bring the world closer to your doorstep.
Reverend Ọba Ìsanlú, Olújùmú, àtọba Mọ́pà àti ọba Ejùkù, gbogbo ala discuss. Nǹkan tá a kàn sọ ni pé àwọn government tán ní boundary pẹ̀lú wa like Èkìtì or Ondo, wọ́n help wa nípa ọ̀rọ̀ security. Àwọn Olújùmú náà máa wọ́n ṣèpàdé regularly. Àwọn state government wọn yẹn, wọn ti accept dáadáa pé ara wọn ni wá. Bàbá promise ní meeting yẹn pé wọn á bá gómìnà Ondo àti Èkìtì sọ̀rọ̀. Wọ́n ní tèkìtì wà yìí sì tí Ondo làwọn Ẹ ṣeun.
Bàbá ní gọ́ọ̀mẹ̀ntì.
So nǹkan tá a need náà ni pé even when you come now, a lè sọ pé I need owó, I need owó, kò sí nǹkan tó lè succeed without money. They should be able to help us. Ó yẹ káwọn yẹn lè máa ràn wá lọ́wọ́. These are our brothers. Nígbà tá a lọ rí Tinubu.
Ẹ má bínú kábíyèsí, ṣe ti kọ lẹ́tà sáwọn gómìnà yẹn?
Àti kọ lẹ́tà sí wọn.
Ẹ ṣe bẹ́ẹ̀ sà.
Ẹ ṣe, ẹ ṣe. Nígbà tí about 2 years ago, gbogbo wa lọ rí gómìnà, àmì sọ́rí, a lọ rí President Tinubu. Èmi mo represent Kogi mẹ́. Bàbá Olúfàlàyé ó ní tí àwa tá a wà ní Kogi bí àti Kwara, tá a bá ti kú ní oko
Koiki Media bring the world closer to your doorstep.
Pé bondage náà làwọn náà wà, pé àhámọ́ làwọn náà wà. So a gbọ́dọ̀ develop ara wa ní ọ̀rọ̀ security. Ọlọ́run àti gbà fún wa. Whatever cooperation tẹ́ bá need, lágbára Ọlọ́run, we make it available. À ń bá gómìnà sọ̀rọ̀. Gómìnà wa gan-an ó encourage wa pé any means, any means, publicly, privately, any means tá a bá mọ̀ pé a fi lè jára wa gbà lọ́dọ̀ àwọn people, is ready to cooperate with us. So bẹ́ẹ̀ ṣe wá ẹ̀, we tell him, agbàṣẹ lọ́dọ̀ wọn, àwọn DSS fún wa ní clearance. Now tá a bá wá lọ sọ́dọ̀ gómìnà,
Koiki Media bring the world closer to your doorstep.
Pé ẹ fẹ́ wá visit wọn personal, officially. With that, gbogbo nǹkan tó ń jẹ́ ẹ̀dùn ọkàn wa lójú gómìnà, lójú ọmọdára, Lọ́balọ́ba tó fún, we be able to clear everything.
Kábíyèsí bàbá.
So yes, Ọlọ́run wà pẹ̀lú yín. Ẹ tá a bá ti report kìíní, nǹkan tí gómìnà fẹ́ gbọ́ náà nìyẹn, pé ọwọ́ ẹni la fi ń tú èrò. Yes, so the governor will want us káwa náà lè dá nǹkan ṣe. We be very happy láti help wa. I'm very sure of that. So this is the time. Àwọn òyìnbó wa ní No better time than now. No better time than now.
Ọ̀rọ̀ àgbà. A bá fi ọwọ́ sowọ́pọ̀, ẹ wo Ìbàràpá tẹ sọ́ọ̀sì yẹn, tẹ bá dé Ìgàngàn, tẹ bá fi rí. Ẹ sọ̀rí, tẹ bá dé Ìgàngàn yẹn, tẹ bá rí Fúlàní bóyá ń rí kọjá ibi tí security wọn lágbára ń bẹ̀ yẹn dé sí ibi yìí náà máa yí sí láti ṣe bẹ́ẹ̀. Tẹ́lẹ̀ náà wọ́n ń gbé wọn 120 million àná gbọ́ ọmọ ọba ìlú ní gàngàn, ọmọ kábíyèsí gàngàn, wọ́n sì jí gbé. Kábíyèsí wa lọ bá Sẹ́ríkì Sálíù pé wọ́n jí mi lọ́mọ gbé. Ó ní 5 million náà ní ọ̀nà yẹn o. Ó sì gba 5 million lọ́wọ́ ọba tó ní ìlú. Ńgbà gbowó tán, ó wá ní kójọ́ di ìrọ̀lẹ́, ó sì gbọmọ wá fún ìrọ̀lẹ́. Nbẹ ní news gbogbo ọ̀sáwó mẹ́ bọ́lọ́pàá bá wà lọ bá
Koiki Media bring the world closer to your doorstep.
Ọ̀sẹ̀ tí ó bí ẹ̀rí pé jọ mo débẹ̀ tẹ́ bá wọ lọ wọlé fídíò yẹn, ó ń pe DC, DC ẹ̀ ń pè mí Sunday Igboho àyín àyín, mo ní gbé fóònù wa. DC yóò bá nìwọ wọ́n ń pa wá, wọ́n náà sì tún gbé fóònù, ó ń pé kí lọ lọ sí mbẹ̀ yẹn, ọ̀wé gbé kó lórí fóònù mi jọ méje mo fún yín tó bá bí ilẹ̀ jẹ́ báyìí bí tá a ti ń sọ̀rọ̀ náà ti yìnbọn sí wa. So ti bí yìí náà pẹ̀lú ògbọ́n kábíyèsí, mo fi ń dá yín lójú, yóò dìrọ̀rùn, yóò dìrọ̀rùn torí pé mo sọ lẹ́ẹ̀kan pé àwọn Fúlàní yẹn sẹ́, ó ń dá èmi lójú pé wọ́n mí sí gidi ẹ̀ ń tíyẹn gbé àwọn aládé ní right, àwọn ọmọ ṣe ní ṣe ìṣe ìbẹ̀rù ni.
Koiki Media bring the world closer to your doorstep.
Pé àwa la ní nǹkan wa, ẹ lè mọ jí wa gbé lórí ilẹ̀ bàbá wa. President bẹ́ẹ̀ bàbá wa ní Yorùbá ní kò lè lájọ́ ẹlẹ́kẹ́ mọ jí wa gbé. Tinubu ò ní gbà. Mo fi Ọlọ́run búra bàbá. Ọ̀rọ̀ díẹ̀ díẹ̀ hàn sí bàbá mi, àjọ lọ ní àjọ wà ní fílà àjà ni bàbá Tinubu ò fọwọ́ sí. Ó ń bínú sáwọn gọ́fúnà gan pé pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún yín, kí ni wọ́n tún dà wọ́n mú àwọn aráàlú tí wọ́n ń dà wọ́n láàmú fún? President sọ bẹ́ẹ̀ fún wọn, mo fọlọ́ ń bọ̀ pé report tó ń gbà ti ń pọ̀ jù lórí pé wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé. Àwọn tó pè náà dìbò fún wa náà, àwọn náà dìbò fún wa. Àwọn tí wọ́n ń ṣe àgbẹ̀ tí wọ́n ń gbọ́nà àti jẹ tá a lówó tá a fún wọn, tí wọ́n tún wá ń jí wọn gbé, kò make sense. Ẹ wo nǹkan wá yẹn. So mo dẹ̀ mọ̀ pé bẹ́ẹ̀ sì sọ pé gómìnà yẹn ọmọ yín ni, èmi náà rà pẹ̀lẹ́ pé ọmọ yín ni. Àbá ti kàn sí wọn, wọ́n fún wa ní ìfọwọ́sowọ́pọ̀ pé kárígò káwa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti fi tẹ́ bá rí kó le jù bẹ̀rẹ̀ kẹjá ti kọ́ bẹ̀rẹ̀. Àwọn ọmọ wà dáadáa, nǹkan ọmọ wà dáadáa, á jọyìn àwọn tá a wà ń bí, á pẹ̀ra wa síbẹ̀ ẹ̀.
So lákòótán, Túndé, time wo ni reception tó fẹ́ fún ọ lórí field lọ́la?
10. Màá sì bá wọn sọ̀rọ̀, ṣùgbọ́n aago 10 òun la sọ pé wọ́n wà.
Okun aráàlú mọ̀ ní St. Augustine, aago 10.
Bring the world closer to your doorstep.
Eégún rẹ̀ jáde, eégún rẹ̀ jáde, abẹ́jáde lóríkà inú gbogbo adùn. Ẹ má jẹ́ ajújà o, àlàáfíà fẹ́ tó wa. Olóyè náà níbí ọba kò tán ẹ̀dùró eégún tèmi ajáde níbí.
Koiki Media bring the world closer to your doorstep.
Ẹ ṣeun, ẹ ṣeun.
Koiki Media bring the world closer to your doorstep. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́. Koiki Media bring the world closer to your doorstep. Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ láti ẹnu.
Àwọn máa select àwọn ọba wọn yẹn, wọ́n máa yà fọ́tò papọ̀.
Ọ̀rọ̀ ni ẹ ti gbọ́ láti ẹnu bàbá wa High Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní ààfin kábíyèsí wa Ọba Àró of Kabaland. Ọ̀rọ̀ náà ni ẹ dẹ̀ ti gbọ́ láti ẹnu àwọn kábíyèsí kábíyèsí orí adé. Adúpẹ́ wípé ẹ̀kọ́ tí ń fojú múmu wọn nílẹ̀ káàárọ̀ òjíire. Èní ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún ìyá 2026. Adúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà ní ilẹ̀ òkun Ní ìpínlẹ̀ Kogi. Ilẹ̀ oko ò ní bàjẹ́, ilẹ̀ oko ò ní bàjẹ́. Gbogbo ọmọ okun nílé lóko lẹ́yìn odi, ilẹ̀ oko ò ní bàjẹ́ o, wọn ò ní gbalẹ̀ wa. Koiki Media, bring the world closer to your doorstep. Koiki Media, bring the world closer to your doorstep.
We are ready for them.
Koiki Media, bring the world closer to your doorstep. Koiki Media, bring the world closer to your doorstep. Koiki Media, bring the world closer to your doorstep. Koiki Media, bring the world closer to your doorstep. Àwọn ìjòyè ní ìlú Ìkàbà ni ẹ ti ń wò ní àwọn ọwọ́ wájú wa yìí, àwọn ìjòyè lóyè lóyè nílùú Ìkàbà, àwọn ni ẹ ti ń wò yẹn. Koiki Media, bring the world closer to your doorstep.
Ẹ ó kó nínú ẹ̀. Lágbára Ọlọ́run, ọ̀la ẹ̀ aráyè àárùn aráyè ó jẹ́ òde àwọ̀ o. Alágbára Ọlọ́run, ẹ rí Ìgbòho live nígbà yẹn ní orí fídì St. Augustine.
Koiki Media, bring the world closer to your doorstep.
Aago 10 Ó ní gbogbo ẹ̀ abẹ́rẹ́ àádẹ́ ṣe é lágbára Ọlọ́run bí wákàtí 2, bí wákàtí 3. Ẹ gbóhùn, mo ti sọ fún yín àwọn gan ọ̀rọ̀ bẹ́ẹ̀ ọ̀rọ̀ ni. Lágbára Ọlọ́run, kò ní sí wàhálà kankan. Nísìnyí, a fẹ́ lọ sí ilé Madam Ìbíkẹ́mi lọ́nà
Koiki Media, bring the world closer to
St Barnabas. Ẹ jọ̀ọ́, àwọn tó jẹ́ aráàlú abẹ̀yìn, ẹ ní sùúrù, ẹ já lọ pàdé ní St Augustine. Ṣùgbọ́n àwọn tó tẹ̀yìn wá, àwọn yẹn la fẹ́ ká fi hàn wọ́n wípé níbí a máa ń rí iṣu tó ga tó ga tó bí ẹ kí ló jẹ́ nígbà
Káàbọ̀. Koiki Media, bring the world closer to your doorstep.
Wọ́n jẹun, wọ́n sinmi ẹ̀, wọ́n wá lọ bí tí wọ́n ti forí wọ́n forí lé lágbára Ọlọ́run, kò ní sí wàhálà.
Koiki Media, bring the world closer to your doorstep.
Ẹ ṣeun.
Koiki Media, bring
Fọ́tò ló kù báyìí.
Bàbá wa Adéyẹmọ, no.
Mo wà níwájú ọba ro, mo wà níwájú ọba ro.
Bàbá, ẹ sà, ẹ sà, ẹ jọ̀ọ́, ẹ sà.
Bàbá.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Náà.
Ó yá, ẹ jọ̀ọ́. Ẹ fúnra yín ní space kẹ́ lè rí nǹkan tẹ́ fẹ́ ṣe.
Go back small. Let's get go back. All of you come back.
Ẹ sún sẹ́yìn dáadáa.
Just this person for us.
Koiki Media, bring the world closer to your doorstep.
Ẹ jọ̀ọ́, ikú mi, ẹ jọ̀ọ́.
Sorry. Koiki Media, bring the world closer to your doorstep.
Sẹ́ni kó wọn tó bá ẹ̀ bá fi sẹ́yìn. Ẹ̀ ní kó wọn tó. Ẹ sún sẹ́yìn.
Koiki Media, bring the world closer to your doorstep.
Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Ó ní ẹ ti ń wò tí wọ́n ti ń gbéra. Koiki Media bring the world closer to your doorstep.
Movement.
Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Bàbá ni ẹ ti ń wò tí wọ́n ti jáde ní palace Ọbàró, Ọbàró of Kabba níbi tí a ti mú. Koiki Media. Koiki Media.
Àlàyé àwọn ọmọ ìlú.
Koiki Media. Koiki Media bring the world closer to your doorstep.
Wàá ṣeré. Yeah. Give them. Go there.
Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep.
Let's go there.
Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. A ti ń lọ sí ibi tí wọ́n ti fẹ́ entertain wá sí, tí wọ́n ti fẹ́ fi ohun jíjẹ mímu fi gbà wá lálejò, nítorí pé wọ́n ti sọ fún wa, wọ́n ní àwọn fẹ́ jẹ́wọ́ ọmọ bíbí káàárọ̀ òjíire wípé ibi tí àwa yìí ni wọ́n ti ní iṣu tó máa ń ta dáadáa, wípé ilẹ̀ wa dá. Koiki Media bring the world closer to your doorstep.
Koiki Media, bring the world closer to your doorstep. Koiki Media, bring the world closer to your doorstep. Òní ní ọjọ́ 15 oṣù kẹrin ọdún ìyá 2026. Koiki Media, bring the world closer to your doorstep. Koiki Media, bring the world closer to your doorstep. No space for bandits. Igboho Òòṣà. Koiki Media, bring the world closer to your doorstep. No space for bandits in Okun land. No space for bandits. No space for bandits. No space for bandits. No space for bandits. Koiki Media, bring the world closer to your doorstep. Koiki Media, bring the world closer to your doorstep. Igboho Òòṣà ní no space for bandits. No space for bandits in Okun land. No space for bandits. No one, no one, no one. No space for bandits. Bandits, pack your load. Bandits, pack your load. Koiki Media, bringing the world closer to your doorstep. Koiki Media, bringing the world closer to your doorstep. No space for bandits. Bandits, ẹ kẹ́rù yín. Ìgbòho Òòṣà ní òun wọ̀n ní ẹ̀yin bandits, ẹ kẹ́rù yín. Ìgbòho is here. Bandits, pack your load in Okun land. Bandit, pack your load. Bandit, Fulani bandit, pack your load. Fulani bandit, pack your load. Koiki Media, bringing the world closer to your doorstep. Koiki Media, bringing the world closer to your doorstep. Fulani bandits, pack your load. Igboho Òòṣà ní Fulani bandits, pack your load. Koiki Media, bringing the world closer to your doorstep. Fulani bandits, pack your load. No space for Fulani bandits. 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 Fulani bandits, pack your load. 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 Fulani bandits, pack your load.
Your load. In Okun land, Fulani bandits, pack your load. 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 Fulani bandits, Fulani bandits, pack your load. Enough is enough. Fulani bandits, pack your load. Enough is enough. Fulani bandits, pack your load. Enough is enough. Fulani bandits, pack your load. Fulani bandits. Fulani bandits, pack your load. Fulani bandits, pack your load. No space for Fulani bandits again in Okun land. No space for Fulani bandits again in Okun land. We are back. Yes. No space for Fulani bandits in Okun land again. We are back. Igboho Oosha is back. No space for Fulani bandits in Okun land again. We are back. No space for Fulani bandits again in Okun land. No space for Fulani bandits again in Okun land. No space for Fulani bandits in Okun land. No space again. Fulani criminal, pack your load before it is too late for you. Fulani criminal, pack your load before it is too late. We are back. Fulani bandit, pack your load. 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 No space for Fulani bandit again. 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 Fulani bandit, pack your load. Fulani bandit, pack your load. We are fully back. Fulani bandit, pack your load. Igboho is back. Fulani bandit, pack your load before it is too late. Fulani bandit, pack your load. Fulani bandit, pack your load before it is too late. Fulani bandits, pack your load before it is too late. Fulani bandits, pack your load. Fulani bandits, pack your load. Pack your load. Gbogbo criminal ajínigbé, ẹ kó ẹrù yín nílẹ̀ Òkun. Ẹ kó ẹrù yín nílẹ̀ Òkun. Ẹ má jí àwọn èèyàn wa gbé mọ́. Fulani bandits, pack your load. Fulani bandits, enough is enough. Pack your load. Fulani bandits, enough is enough. Pack your load in Okun land. Pack your load. Ẹ ní sọ pé à sọ fún yín o. Má gba Fulani bandit sílé o. We are back fully. Má gba Fulani bandit sílé o. Ọmọ Yorùbá, má gba bandit sílé o. We are back o. Má gba Fulani bandit sílé o. We are back o. À ń ké tata o. Fulani bandit, pack your load. Fulani bandit, pack your load. Ọmọ Yorùbá, ẹ má gba bandit sílé o. À ń sọ fún yín o. We are back. No play.
No play. We are not coming here to play. Fulani bandits, pack your load. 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 No space for Fulani bandits again. No space again in Okun land. Okun land must free. Okun land must free. No space for criminal again. Fulani bandits, pack your load. Fulani bandits, pack your load. Fulani bandits, no space for you again o. Pack your load o, Fulani bandits. Fulani bandits, pack your load o. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ má gba Fulani bandits sílé o. Fúlàní tó bá jí wa gbé, ẹ má gbà wọ́n sílé o. No space for Fulani bandits again. No space for Fulani bandits again. No space for Fulani bandits again. We are back. No space for Fulani bandits again. Ẹ má gba Fulani bandits sílé mọ́ o, ọmọ Yorùbá. No space for criminal again in Okun land. Ẹ má gba Fulani bandits sílé o. À ń ké tọ́tọ́ o. No space for Fulani bandits again o. We are back o in Okun land. Okun land must free. Ọmọ Yorùbá alábọ̀dé láì tí ẹ o. Yoruba land no be like before o. Yoruba land, Yoruba land no be like before o. Koiki Media bring the world closer to your doorstep. No space for Fulani bandits again in Yoruba land. Hey! Hey! Àwọn àlejò kan máa wọlé o.
Nobody.
Dúró dúró. Back. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep.
PN! PN! PN!
Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep. Koiki Media bring the world closer to your doorstep.
Àti gbogbo ẹ̀yẹ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé ibi tí olúkálùkù ti ń wá.
Koiki Media bring the world closer to your doorstep.
Ó ti tó, ó ti tó àfà.
Onídìí ẹni sùúrù, ẹni sùúrù. Báwa jáde ọmọ ilé ọ̀dọ́ àwọn wọlé. Yóò wọ́n sílẹ̀. Kí ló ṣẹlẹ̀ báyìí náà? Ẹgbẹ́ wa come sit down.
Koiki Media.
Mọ́mí mo ti mọ ilé mi.
Koiki Media bring the world closer to your doorstep.
Don't allow them. Don't carry you come. Bros, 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 bros. Ẹ jẹ́ kí
Koiki Media bring the world closer to your doorstep.
Àfẹ́ kí ẹ bá àwọn èèyàn wa sọ̀rọ̀. Ẹ bẹ́ẹ̀ ni, àfẹ́ kí ẹ bá àwọn èèyàn wa sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ ìyá wa, kí lorúkọ yín mà?
Orúkọ mi ni Helen Títílayọ̀ Ọbáfẹ́mi, ọmọ Ìfẹ́ Ìjùmú ni mí, ọmọ ogun. A dúpẹ́ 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 lọ́wọ́ àwọn ọba wa tán receive wa, tán receive olóyè Ìgbòho Òòṣà. Mo tún dúpẹ́ pẹ́ lọ́wọ́ àwọn gbogbo àwọn tó ń tẹ̀lé wọn. A dúpẹ́. Bàbá wa Ìgbòho Òòṣà ó wá nítorí security ìlú wa ni. So òun àti ọba, àwọn ọba wa náà, wọ́n dẹ̀ ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọba wa. So àwa ń gbàdúrà kí bàbá wa Tinubu wọ́n ṣe release bàbá wa olóyè Ìgbòho Òòṣà. Wọ́n dẹ̀ sọ pé wọ́n máa gbé security ìlú fún wọn. So àwa ń bẹ̀ wọ́n kó tètè ṣe kíákíá, nítorí nínú ìlú wa ní bíbá yìí ní Okunland, àwọn agbésùnmọ̀mí yẹn wọ́n really trouble wa gan. Irú èmi báyìí, ìlú òyìnbó ni mò ń gbé, a lè wá sílé, ẹ̀rù á máa bà wá, àyà wa máa já. Àwọn ọmọ wa tàbí sọ̀ǹgàn, wọn ò lè wá sílé nítorí a máa tẹ̀ sọ fún wọn, máa fẹ́ owó wù wọ́n máa wá, ṣùgbọ́n wọn ò lè wá nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, a lówó ransom. So a kì í jẹ́ kọ́ ọmọ wa wá. Àwọn ọmọ mi báyìí tán bá ti tán lọ sọ́lìdè Ghana ni màá sọ pé wọ́n máa ń lọ, màá ní kó tẹ̀lé àwọn ọ̀rẹ́ wọn lọ sí Ghana, mi kì í jẹ́ kó wá sílé nítorí mi lówó ransom. So ẹ á dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé bàbá wa Tinubu dẹ̀ gbé iṣẹ́ yìí fún olóyè Ìgbòho, kán dẹ̀ bá wa clear gbogbo igbó wa. Ní agbára Ọlọ́run, á ṣe é ṣe fún wa o.
Àṣẹ. Ẹ ìyá wa, ǹjẹ́ àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọba wa ní Okunland láti ibi tó ti bẹ̀rẹ̀ débi tí ó parí sí, àwọn tí wọ́n ò sí bí lẹ́ni, àmọ̀ràn wo lẹ ní, message wo lẹ ní láti pass fún wọn mọ̀?
Ẹ ti gbọ́ lẹ́nu bàbá wa kábíyèsí ọba àrò àti lẹ́nu ọ̀kan nínú àwọn ọba wa tó jẹ́ pé àwọn pípọ̀ wọ̀nyẹn ìlú wọn gangan gangan, wọ́n ní wọ́n jíyàn pé lánàá wọ́n lọ fún ilẹ̀kùn ilé wọn, wọ́n kó wọn àti ọmọ àti bàbá àti ìyá àti àwọn ọmọ wọn, wọ́n wà ní wọ́n ní kọ́ 200 million wá, 200 million, wọ́n mú 200 million wá. So àwọn ọba wa wọ́n ti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú, I need the assistant olóyè Ìgbòho, so I dey need
Ìyá mi, ẹ ṣé púpọ̀ fún àwọn ìdáhùn tí ẹ dáhùn. Ìbéèrè kan mo fẹ́ kẹ́ bá wa dáhùn, kẹ́ bá wa gba àwọn èèyàn nímọ̀ràn. Àwọn ọ̀dọ́, àwọn tá a jẹ́ ọ̀dọ́, àwọn gan la lè ṣe nǹkan yìí. Báwo ni àwọn ọ̀dọ́ ṣe fẹ́ fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú bàbá wa Sunday ọmọ Adéyẹmọ? Ẹ bá wa gba àwọn ọ̀dọ́ wa nímọ̀ràn wíwò.
Àwọn ọ̀dọ́ wa ní bí báyìí, wọ́n ready, wọ́n ready, wọ́n ready àti fọwọ́sowọ́pọ̀, wọ́n ready àti tẹ̀lé bàbá wa olóyè Sunday Igboho. So bàbá wa olóyè Sunday Igboho dẹ̀ ti ní kí àwọn ọ̀dọ́ tó wà nílùú kán ṣara wọn jọ, kán dẹ̀ ṣera wọn lọ́kàn, wọ́n máa wá train wọn. So àwọn ọ̀dọ́ ready, they are very very ready.
Ẹ ṣé mọ̀, ẹ bá dárúkọ yín fún gbogbo àwọn tó wà lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Helen Títílayọ̀ Ọbáfẹ́mi.
Ẹ ṣé gan ni màá yá wa àti máa rí yín bá. Koiki Media bring the world closer to your doorstep.
Tó ní oní ọdún ìyá mi ni. Ṣé o lè pè mí? Mi mọ bí tá wa, mi mọ bí tá wa. Ẹ wá fẹ́ máa bí mi, Ẹ máa bí mi ní.
Sàtí òòṣà. Sàtí òòṣà.
Táìmọ̀ ṣẹlẹ̀.
Sorry. Mo ti ń gbórúkọ síra, mo ti lọ pèsè. Ẹ fẹ́ fojú sí. Koiki Media bring the work closer to your doorstep.
Oya jíòsì.
Ẹni sùúrù, ẹni sùúrù,
Ọmọ ẹni ẹ kó sílẹ̀ fún ọ.
Ṣé kí wọ́n máa jẹun nínú?
ẹni sùúrù.
Ẹ̀gbọ́n.
Ọlọ́pàá tèmi gan náà ṣe wà tí a fi kọ́ ọmọ yìí.
Ẹ̀gbọ́n.
Ṣé bá ní fóun ló jáde ní?
Koiki Media bring the work closer to your doorstep. Koiki Media bring the work closer to your doorstep.
Ẹ bá a sọ fún kí ni orúkọ yín fún gbogbo àwọn tó wà.
Abiodun Joseph Abiodun lorúkọ mi láti ìlú Tajimi ilẹ̀ Ọ̀wọ́rọ̀.
Ẹ sọ ní pé ilẹ̀ Ọ̀wọ́rọ̀ pé ẹnìkan lẹ dá wá.
Èmi nìkan.
Kí ló fà tó fi jẹ́ pé ẹnìkan lẹ dá wá tí kò sọ́dọ̀ nílùú yín ni?
Ọ̀dọ́ pọ̀, wọn ráyè àti sòótọ́, wọn ń bẹ̀rù òótọ́ torí ọ̀pọ̀ wọn ń tẹ̀lé Fúlàní, wọ́n ń gbowó lọ́wọ́ Fúlàní, wọ́n ń gba Fúlàní bí ọmọ, bí akọ, bí aya. Ohun tó ṣẹlẹ̀ ní èmi nìkan ló ń dá. Wọ́n tiẹ̀ pè mí lẹ́jọ́, wọ́n fi jọ́ mi fún olú Ọ̀wọ́rọ̀ pé èmi lọ́jọ́ ìyẹn ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn nílẹ̀ Yorùbá, pé mi ò dẹ̀ fẹ́ káwọn tó kù sí. Mo lẹ́ni tí wọ́n ẹ̀ bá ti mú kó tẹ̀lé mi kájọ lọ sí, torí Ògún lèmi dúró lé, mi ò gbúdọ̀ dalẹ̀ Ògún. Ohunkóhun tí n bá ṣe, mo ń ṣe lórí Ògún ni, torí mo mọ ìjà ẹ̀. Ògún bó ṣe wà yìí, ó ní ikú mẹ́ta lòun. Ikú àkọ́kọ́, ibi tó ń kọjú sí. Ikú ẹ̀kejì, ẹni tó dì ń mú. Ikú ẹ̀kẹta, òun fún ara òun tóun bá ti fọ́, ikú ni gbogbo ẹ̀, ikú mẹ́ta.
Ah, bàbá mi, ǹjẹ́ ẹ lérò pé bó ṣe jẹ́ pé ẹnìkan lẹ wà nílùú Ọ̀wọ́rọ̀ yẹn, ṣé kò lè ṣe aburú kankan pẹ̀lú yín pẹ̀lú àwọn èèyàn wa?
Wọ́n ń gbógun, ṣùgbọ́n Ọlọ́run dúró tì mí àti òótọ́ tí mo dúró lé. Wọ́n ń gbógun, àwọn Fúlàní tiẹ̀ ń wá, wọ́n á ń wá mi lọ sóko, wọn á fẹ́ lọ àtàkì mi, ṣùgbọ́n Ọlọ́run jẹ́ kí n máa borí.
Tó nígbà tí bàbá wa olóyè Mọ́jàsọ́lá tí wọ́n ti wá fẹ́ di ààrẹ gbogbo security ilẹ̀ Yorùbá, kí ni ìgbésẹ̀ yín lórí ìlú Ọ̀wọ́rọ̀?
Èmi fún ara mi, ẹ mọ̀ gẹ́gẹ́ bí mo ṣe sọ lákọ̀ọ́kọ́ náà, mo ń bá wọn ṣiṣẹ́. Gbogbo àwọn security ilẹ̀ Yorùbá, mo ń bá wọn ṣiṣẹ́. So mo ní lẹ́tọ̀ọ́ pé gbogbo wa ní ilẹ̀ Ọ̀wọ́rọ̀ a máa padà wá bá wọn, torí tí wọ́n bá ti rí mi bí mo ṣe ń lọ, tí mo ń bọ̀, tí wọ́n gbógun, tí wọ́n ò rí mi ṣe, wọ́n á tẹ̀lé mi.
Tó kí wá ní àmọ̀ràn yín fún gbogbo ọ̀dọ́ ìlú Ọ̀wọ́rọ̀ tí wọ́n ń wò wá lọ́wọ́lọ́wọ́ báyìí?
Ìmọ̀ràn mi fún wọn ni pé tí ó bá tètè yé wọn, kó tètè yé wọn, kí wọ́n mọ nǹkan tí ó yẹ kí wọ́n ṣe, torí ọ̀rọ̀ bandit yóò affect wọn, ó sì lè pọ̀ lọ́dọ̀ wa tó affect seriously, tó jẹ́ pé wọ́n tẹ̀ sí wọn nílùú bódìdí ọ̀sẹ̀ 2, wọn ò sí nílùú mọ́ nígbà tí àwọn sójà ti ń takò àwọn bandit nílẹ̀ Ọ̀wọ́rọ̀, ṣùgbọ́n ìlú ti tèmi wá.
Koiki Media bring the work closer to your doorstep. Ẹ bàbá wa, ẹ ṣé gan ni. Ìlú Ọ̀wọ́rọ̀ tí ẹ sọ yìí, ẹ jọ, under local government wo ni?
Lọ́kọ́jà local government ni.
Ok, ní tàbá tí ìbàdí gbàgbé ní Borno àbí?
Rárá, kìí ṣe Bònú, Ọ̀wọ́rọ̀ ni.
Ọ̀wọ́rọ̀.
Bònú yàtọ̀ sí Ọ̀wọ́rọ̀. Lọ́kọ́jà local government, Ọ̀wọ́rọ̀ ni Lọ́kọ́jà local government.
Ẹ ṣe.
Àgbàládùá pé Ọlọ́run máa dáàbò ẹ̀ bóyá jẹ́ pé ẹnìkan lè wà ní ẹ̀mí wọn ipa àwọn ní ká yín.
Àmín, àṣẹ. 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 Yóò sì.
Láti kọ̀ bẹ́ẹ̀ wọlé.
Ah, bàbá wa, ẹ káàsán.
Agbẹjọ́ bẹ́ńtò.
Ẹ káàsán, mo kí ẹ káàbọ̀.
Ẹ jẹ́ lè bá a dárúkọ yín fún wa tó wà jákèjádò àgbáyé.
Sá.
Orúkọ yín?
Orúkọ mi ni Comrade Ọlátúnjí Bello, èyí tó jẹ́ GOC.
Orúkọ yín ni Comrade Ọlátúnjí Bello.
Bello, tó jẹ́ olórí jagunjagun Ọmọlẹ́yìn Kogi State.
Àwọn ará wa lélẹ́yìí. Sorry.
Nílùú wo lẹ ti wá nílùú Kogi State, sà?
Mo wá láti Àyèré, Ìjùmú Local Government, Kogi State.
Yà lọ́nà.
Ẹ àwo ní ẹ̀yin gẹ́gẹ́ bí GOC, àwo lẹ kọ sí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ Òkun?
A gbìyànjú lọ́la bàbá wa Akọni Ọmọ Oòduà, encouragement tó fún wa, a gbìyànjú. Àwọn ìlú náà dẹ̀ mọ̀ pé a gbìyànjú because à ń ṣe bọ̀tí agbára wa ò ká. Òun ló jẹ́ ká pe bàbá wa ọmọ àbọ̀ kan lè wá ràn wá.
Tó nígbà tí ẹ pé bàbá wa Olóyè Sunday ní ìsìn pé kọ́ mọ bọ̀ wá, ǹjẹ́ ẹ̀yin tẹ́ jẹ́ ọmọ ogun lẹ́yìn ọ̀dọ́, ǹjẹ́ ẹ ti múra sílẹ̀?
Àmúra. Tẹ́yìn náà bá wo nǹkan tẹ́ ti ń rí bẹ́ẹ̀ ti ṣe débi báyìí, ẹ rí pé àtọkùnrin wa àtobìnrin wa la ṣetán. Àmúra, à ń fẹ́ kọ́ sígbó fún wa, ká wọgbó wa, ká fọgbó wa mọ́.
Àtìlẹ́yìn wo ni àwọn tó jẹ́ àgbààgbà ní ìpínlẹ̀ Òkun láti ibi tó ti bẹ̀rẹ̀, láti Ìyàmóye, Èkìrìn Àdé, Ìràrà, Ìfè, Ìkàbà,
àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ìsọlú, Ìmọ̀pà, Àlù, Ìgbàgún, gbogbo àti bẹ́ẹ̀ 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 lọ.
Gbìyànjú, àwọn lọ́balọ́ba wa gbìyànjú, a ò lè sọ pé wọn ò ṣe é. Ìjọba wa gan náà try. Tẹ bá wo àwọn ọmọ wa, ẹ rí àwọn irinṣẹ́ tí ó wà lọ́wọ́ wọn. Most of it, ìjọba ló kó fún wa pé ká lè wọgbó ti àwọn olórí burúkú wọ̀nyí. Àwọn lọ́balọ́ba wa náà wọ́n ń gbìyànjú tiwọn. Àwọn gan náà ló ní ká pé bàbá wa Chief Sunday Igboho wa, káwọn bá wọn sọ̀rọ̀, ipa táwọn náà bá lè kó láti ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan. Koiki Media, bringing the world closer to your doorstep.
Káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Thank you.
Ẹ ṣé gan ni. Koiki Media, bringing the work closer to your doorstep.
Thank you.
GOC.
Okay. Godwin Ajayi, General Chairman Kabba Heavy Duty, Heavy Truck Branch.
Kí ni nǹkan tó gbé yín dé ibẹ̀ sà?
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Sunday Igboho, ìròyìn táwa ń gbọ́ lórí ìròyìn rere ni, a ò gbọ́ ròyìn burúkú. Ọlọ́run lè mọ̀ra dé mẹ́ẹ̀sì fún wa. Inú mi gan dùn nígbà tí mo gbọ́ pé ó wà ní Kàbà. Mo ní á orí èèyàn báyìí là ń gbàdúrà kọ́lọ́run jẹ́ kó wá sọ́dọ̀ wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó wá Kàbà. Lágbára Ọlọ́run, bó bá ṣe ń lọ, ó máa lọ láyọ̀ àtàláfíà.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, kò ní kọsẹ̀.
Àṣẹ.
Lágbára Ọlọ́run, àtàwọn tó wà àtàwọn tó tẹ̀lé wọn ò ní kọsẹ̀ lágbára Kristi. Àdúrà la máa gbà fún wọn torí inú mi dùn dáadáa, inú mi dùn gidi gan, inú mi tẹ̀lé sọ mí.
Àmọ̀ràn wo lẹ wá ní fún ìjọba ìpínlẹ̀ Kogi láti lè ṣe àtìlẹ́yìn fún Adéyẹmọ Ìgbòho Òòṣà ní gbogbo ibi tó bá ti nílò ìrànlọ́wọ́ ìjọba?
Àmọ̀ràn tí mo ní fún wọn ni pé kán jẹ́ ká parapọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, torí tá a bá fìmọ̀ ṣọ̀kan, gbogbo nǹkan á lọ bó bá ti yẹ kó lọ. Ẹ jẹ́ ká fìmọ̀ ṣọ̀kan. Tá a bá fìmọ̀ ṣọ̀kan, inú gbogbo wa dùn. Ẹ jẹ́ ká gbárùkù tí èèyàn tó bá ṣe dáadáa, ẹ jẹ́ ká gbárùkù tí èèyàn tó bá ṣe burúkú, à sọ ọ́.
Àwọ̀rò.
Èèyàn tó bá lè ṣe dáadáa, ká máa sọ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo dáadáa tó ń ṣe. Dáadáa tó ń ṣe yẹn, Ọlọ́run lè mọ̀ràn jẹ́ kó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ẹ̀kọ́ dáadáa là ń wá níbo ní ìpínlẹ̀ Kogi. Dáradára táwa wá ni pé kí ìpínlẹ̀ Kogi máa lọ síwájú. Lágbára Ọlọ́run, mo nígbàgbọ́ pé yóò lọ síwájú lágbára Jésù.
Kílẹ̀ Òkun náà máa lọ síwájú.
Bẹ́ẹ̀ ni, kílẹ̀ ilẹ̀ Kogi á lọ síwájú, ilẹ̀ Òkun náà lè lọ síwájú, torí ilẹ̀ Òkun gbọ́ngàn náà wà á ti rí. Èmi bá ọmọ Kàbà ni mí, ilẹ̀ Òkun lèmi ti jáde. Mo ń gbàdúrà kílẹ̀ Òkun máa lọ síwájú, ká má rogun dààmú, ká má rogun wàhálà. Wàhálà ìdààmú kò ní bá ẹnì kankan wa.
Gẹ́gẹ́ bí ìwòye tiyín, experience wo lẹ́yìn ti rí nípa àwọn afẹ̀míṣòfò bandit tí a ti ẹ̀ sọ̀rọ̀ nípa ẹ̀ láti ìgbà tí ẹ ti wà nínú ìlú tó ń gbé bí yìí sà?
Experience tèmi ti rí ni pé gbogbo àwọn tó bá ń ṣe bí wọ́n ṣèkà, Ọlọ́run máa fojú wọn wọ̀.
Ohun tá à ń béèrè ni pé àzìn ìrírí wo lẹ ti rí, bóyá wọ́n gbé ẹnìkan, bóyá àwọn tó ti gbé, bóyá ó súnmọ́ yín ni o, àbí eléyìí tó ṣẹ̀ṣẹ̀ lẹ̀ ní tuntun tuntun.
Eléyìí táwọn àgbọ̀ pọ̀, mélòó la lè kà?
Ẹ bá wa sọ lára ẹ̀.
Tá bá sọ pé a máa kà á, ilẹ̀ á kún. But àdúrà ni pé kọ́lọ́ gbogbo àwọn tó pidán yìí, kọ́lọ́ fún ọ ní ìlú padà, wọ́n jẹ́ kí ilẹ̀ Òkun, ilẹ̀ Kogi kó ní ìrẹ́pọ̀,
Kí ìfẹ́ lè jọba
Ṣé ẹ̀yin rò bóyá Fúlàní lè ronú pìwàdà ni?
Lágbára Ọlọ́run, tí wọ́n bá lérò pé wọ́n nílò ronúpìwàdà, Ọlọ́run ló dìbò nàjẹ́ kó ronúpìwàdà, torí kò sí ọ̀tún lágbára Ọlọ́run lọ. Ọlọ́run lágbára, Ọlọ́run ló lè jẹ́ kí èèyàn ronúpìwàdà. Ọlọ́run tó lè jẹ́ kí èèyàn ronúpìwàdà á fún wọn lọ́kàn, á ṣèjọ ọkàn wọn fún wọn ronúpìwàdà, kí ìfẹ́ jọba náà ní gbogbo wa, kí àlàáfíà jọba.
Respect yourself.
Because àlàáfíà là ń wá nípínlẹ̀ Kogi àti ìpínlẹ̀ Ògùn, àlàáfíà là ń wá.
Thank you. Ṣé gan ni sir, bàbá wa?
Orúkọ yín lẹ́ẹ̀kan sí.
Orúkọ mi ni Godwin Ajayi, General Chairman Kabba Heavy Truck and the youth leader of Ayewa World.
Ẹ ṣé gan ni sir. Koiki Media, bring the work closer to your doorstep. Gẹ́gẹ́ bí ẹ ti ń wò ó, àwọn èèyàn ti fẹ́ máa ṣe jíjẹ mímu ti fẹ́ máa ṣẹlẹ̀, so a ẹ̀ ní lè rí jù báyìí lọ fún ti àkókò yìí. Tá bá tún ní any information àbí tí a fẹ́ pass, a fi tó èèyàn wa létí. Koiki Media, gbogbo ẹ̀yin tẹ́ ti darapọ̀ mọ́ wa, tẹ́ ti bá wa share, tẹ́ ti bá wa like, tẹ́ ti bá wa comment, àdúpẹ́ o. Ọwọ́ tẹ́ fi tẹ́ ẹ ní fi gbọ́mọ sí. Àdúpẹ́ gbogbo àwọn tó jẹ́ security wa, security team wa, àwọn tó jẹ́ media wa, àdúpẹ́, àmọ́ lóore. Ikọ̀ Koiki Media team sọ pé ẹ ṣé o, ẹ ṣé o. Adúpẹ́ lọ́wọ́ àwọn bàbá wa, adúpẹ́ lọ́wọ́ ládéládé, lóyè lóyè nílùú ìpínlẹ̀ Òkun. Ẹ tí ẹ gbà wá lálejò, tí ẹ ti fowó oúnjẹ ṣe wá lálejò, tẹ ṣe gudugudu méje òun yàyà mẹ́fà, ìlú Òkun ò ní bàjẹ́ o, ogun ajínigbé ò ní kó wa lọ. Koiki Media, bring the work closer to your doorstep. Ẹ ṣé o.
Wọ́n túbọ̀ wọ́n tún ṣìnà. Mo rí bàbá yẹn báyìí, ah, àánú ṣe mí pé ìyá àánú ni mo rí gbà báyìí lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ mi. Ọjà tó wá bá mi rà, kì í ṣe pé wọ́n ń ta ní Toronto, kì í ṣe pé wọ́n ń ta ní Toronto. Ṣé ẹja ni wọ́n ń ta ní Toronto ní? Ṣé body cream ṣọ́ṣẹ́? Ṣé epo pupa? Ṣùgbọ́n wọ́n nífẹ̀ẹ́ Ọlọ́run lára mi, wọ́n ti ara mi sí Ọlọ́run, wọ́n ti ara mi ṣe Ọlọ́run. Gbogbo yín tẹ̀ bá mi rajà, ẹ̀ ní rí bànújẹ́. Àwọn ọmọ yóò ní dológun àná. Bíbélì sọ wípé ẹni tó fẹ́ ṣe rere Jerusalem yóò ṣe rere. Gbogbo ẹ̀yin tẹ́ bá mi rajà mi, tọmọtọmọ ẹ máa ṣe rere. Ẹni bá wá lókun bíi tí ẹ fẹ́ gbé gbà, agóyọ́láyà lọ gbọ̀bẹ̀ lọ́rùn. Gbogbo ọkọ̀ tó bá lókun ibi tí gbogbo ẹ̀yin tí ẹ wò mí àtẹ̀yin tí ẹ bá mi rajà gan, ṣùgbọ́n tí ẹ ń fi àdúrà ránṣẹ́ sí mi, gbogbo ẹ̀yin daddy mi silent watcher, ẹ̀yin mummy mi silent watcher, gbogbo ẹni tó bá lókun ibi tí ẹ fẹ́ gbé gbà, wọ́n á gúnyán láyé, ìwà lọ gbọbẹ̀ lájúlẹ̀ ọ̀run lọ́lá àwọn tó tẹ ilẹ̀ ìlú Canada tí mo wà ìtúró. Bẹ́ẹ̀ ni, ìran kan ló kọ́kọ́ gbé bí, ìran kan ló Olódùmarè kọ́kọ́ dá sí ìlú Canada yìí. Ẹ̀ ní ọlá àwọn tí Olódùmarè kọ́kọ́ dàṣẹ wọ sí ìlú Canada yìí, gbogbo ẹni tó bá wá ìṣubú ya ṣubú. Gbogbo ẹni tó bá fẹ́ sọjọ́ ayọ̀ yìí di ọjọ́ ìbànújẹ́, òun ló máa rí ìbànújẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, gbogbo yín pátápátá. You are a wonderful mother, wonderful daddy. Ẹ mú inú mi dùn, inú yá dùn. Gbogbo ẹni tó bá mi rajà, ẹ̀yin kan lè máa wò pé àkílẹ̀ wá rà lọ́wọ́ ètò tó bẹ́ẹ̀. Èmi ló yé, èmi nìdí ọpẹ́ mi yé, kò lè yé nìkankan. Gbogbo ẹ̀yin mummy mi tẹ́ wá wá bá mi rajà mọ́, ẹjọ́ torí olówó ojú òní tìyì. Tí n bá ṣe ìmúmọ̀ pé mi ò ṣe anybody, mi ní issue pẹ̀lú anybody, but ẹni yóò kí n rí lórí láyé ìkórí má mi. Ẹ̀yin tí mo bá ti ṣe, ẹ wo, ẹ foríjì mi o. Ọmọdé ni mí, ọmọdé ò sì mórí jẹ kó má ra lọ́wọ́. Ẹ wá bá mi rajà mi. Gbogbo ẹ̀yin, bóyá bí mo ṣe máa ń sọ̀rọ̀, bí mo ṣe máa ń ṣépè, bí mo ṣe máa ń ṣe, àbí bí mo ṣe máa ń pariwo, ohùn mi tó wà ní òjẹ́ lè pariwo lẹ́jọ́ mẹ́ta yìí. Kélédùmarè ṣàánú. Tó bá yẹ pé mo ṣe máa ń pariwo lẹ́yìn ò like ló kọ̀ sùn yìí ni, ẹ má bínú. Ẹ̀bùn tó Olúwakẹ́mi gbà lọ́dún Olódùmarè nìyẹn, ẹ má bínú. Gbogbo yín pátápátá, ayé òní kọ́ ní àìmọ̀ṣe sí yín. Ẹ̀yin tẹ́ ẹ̀ tí bá mi rajà, ẹ wá patronize mi, ọjà mi cheap. Gbogbo lòwò níléeṣẹ́ Lady K African Store, gbogbo lòwò, kò sí nǹkan náà tẹ́ fẹ́ bí tẹ́ ẹ̀ ní rí.
Wàláì, kò sí ohun tẹ́ fẹ́ tẹ́ ẹ̀ ní rí. Tó bá jẹ́ nǹkan jíjẹ, even tẹ́ bá ń ṣe ọmọ Nàìjíríà, tẹ́ bá jẹ́ another country, mo ní àwọn Ghana food sí store. Ghana banku wà, Ghana fufu wà, Ghana semo, semolina, semolina àwọn Ghana tó máa yellow, gbogbo ẹ̀ ni mo ní bíbà ẹ̀. Kò sí ohun tẹ́ fẹ́ tí kò sí. Tó bá wá jẹ́ títí ilẹ̀ wa náà ni, ó wà available. Tó bá wá jẹ́ àwọn aṣọ tó gbáski, àwọn aṣọ tẹ́ máa lò lọ sí party, tó máa mọ̀ pé yes, ẹ wọ òde, ó wà ní Lady K African Store. Ẹ wá patronize mi. Ọjà mi ò sì wọ́, mi ò sì ṣe kó gbà. Ẹ̀yin tẹ́ fẹ́ ra àgúnmu diabetes, àgúnmu diabetes tún ti fẹ́ tán o, ó ti fẹ́ tán o. Ẹ má ní mi ò sọ, méjì ló ṣẹ́kù o. Ṣẹlẹ́ni tí diabetes yẹn bá ti pẹ́ lára ẹ̀, two sachet yẹn ló máa lò. Ẹni tó bá yẹ pé ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní, one sachet is enough. Ajẹ́bí idán tó confam tí mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Ẹ lò bólógùn ṣe sà kẹ wá wo iṣẹ́. Àwọn tí mi ò mọ̀ rí, tí wọ́n mọ̀ mí rí gan, fóònù mi akọ̀dédé rí kẹ ló ẹjọ́ ṣé Lady K nìyẹn? Bẹ́ẹ̀ ni, ẹjọ́ mo fẹ́ rògùn diabetes ní èèyàn kan ló fún mi nọ́mbà yìí. Èmi náà dẹ̀ máa gbé wọlé ẹjọ́ bá dẹ́jọ́ ẹni tó fún mi nọ́mbà yìí, tó fún yín ní nọ́mbà mi, báwo lọ́ ṣe jẹ́? Wàá ní customer yìí ni wọ́n làwọn rà lọ́wọ́ yìí. Ẹ mọ̀ pé tí ò bá ṣiṣẹ́ ni òní ní kọ́ wá rà, kò ní sọ bẹ́ẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá nídìí ẹ̀, wà available báyìí. Ẹ̀yin tẹ́ bá nídìí tí manpower náà ti fẹ́ tán. Ẹ dẹ̀ rí pé gbà tí gbogbo àwọn oògùn yẹn tán, ó pẹ́ kí n tó gbé wọlé. Àwọn tó ń ṣẹlẹ̀ pẹ̀lú shipping lẹ́nujọ́ mẹ́ta ẹ̀, kódà ọjà mi ṣì pọ̀ lọ́nà, kò tí ì dé. I don't know what is ṣẹlẹ̀. So gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ rà, ẹ tètè wá rà sí kó tó tó. Àgúnmu diabetes, jẹ̀díjẹ̀dí àti manpower, ó wà available. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra, ìwọ ní ká tún polówó báyìí. Spiritual items, lọ́fíńdà àánú, ọṣẹ àánú, ọṣẹ arọ́bí, ọṣẹ àtúndé, ọṣẹ ìtúwàwọ̀ àgbà, àgbélépọ̀tà, back to sender, ọṣẹ arọ́bí, ọṣẹ ṣínà, ọṣẹ wòmí ṣe láàánú, ọṣẹ gbẹ̀tọ́ mi fún mi, àwọn iṣẹ́ tó gbáski tó mú yes yes, ó wà ní Lady K African Store. Ẹ̀yin tẹ́ bá jẹ́ business woman or business man tí business yóò bá move dáadáa, àwọn nǹkan tẹ́ lè lò tí business yẹn á fi máa boost, gbogbo ẹ̀ ló wà ní Lady K African Store. Ẹ má bínú pé mò ń yọ, ó ti rẹ body. Ẹ mo ń ṣe fídíò yìí ní èdè Monday, ó di Tuesday. Ọ̀rẹ́ mo ṣe lè ní Tuesday, ó di Wednesday kí n tó release ẹ̀. So ẹ bá mi share. Èyí tẹ́ bá dẹ̀ wò ní Wednesday, kẹ́ mọ̀ pé Wednesday mo release ẹ̀. Èyí tẹ́ bá wò Thursday náà, kẹ́ mọ̀ pé mo ṣe release ẹ̀ kọjá lọ ni. So ẹ bá mi share. Ojú òní tí wà mo láwọn aṣọ tó fine, tó fine, tó fine. Ẹ mọ̀ kéèyàn kan máa rí nǹkan kí ló ẹ máa dùn. I have them here. Ẹ̀yin tẹ́ bá ní the white lace àbí white and gold, ó wà ní Lady K African Store. Ẹ ló máa jẹ́ parí recording tí mo ṣe, máa pé yìí, máa pé yìí tí bá ṣe parí ẹ fún mi 5 minutes. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ó wà ní Lady K African Store. Anything, anything, come to my store. Is available for year. Is what is available. Milk, the provision, sardine, gbogbo ẹ, gbogbo ẹ. Kò sí ohun tẹ́ fẹ́ tí kò síbi títí lórí Agége bread. Mummy mi tó wá láti Toronto yẹn lọ, àwọn náà ra Agége bread lọ. Fresh bread, fresh bread, ó wà Lady K African Store. Sẹ́ni tí tẹ́ bá ti fẹ́, máa bọ̀ wá. Bó jẹ́ chinchin, bó jẹ́ kúkúrú, bó jẹ́ gúgúrú, bó jẹ́ ẹ̀pà, bó jẹ́ peanuts, ẹ̀ gàrí Ìjẹ̀bú, ẹ̀wà, ẹ̀wọ̀ olóyin, olótù, gbogbo nǹkan ló wà bíbá. Ẹ máa bọ̀ wá sí Lady K African Store. Mo wà ní 76 Wentworth Street. Èyí tẹ́ bá get address mi, ẹ lọ sórí Google, ẹ lọ type Lady K African Store, ó máa gbọ́ wá fún ojú òdì tí mi ní wáyé tì. Ẹ jẹ́ lọ dábọ́ bìbí yẹn lò. Àtàrọ̀ lọ tí ń pè mí busy busy, kò tí jẹ́ kí n dá wọn lò. Ẹ ṣé gan, ó dàbọ̀.